Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ ọba tí ó fún mi ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè sùn, láti lè jí ní àtàlàáfíà. Ìwọ Ọlọ́run tó dáàbò bò mí, tó pa mí mọ́, tó tún dá mi láì lójú oorun mi, tó tún wá ṣe mí lógo láti nínú àánú àti ọ̀fẹ́ rẹ, láti lè wà níwájú rẹ, láti lè gba ìgbéga ọ̀tun, ire ọ̀tun àti ìbùkún ọ̀tun. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Èbè àìdèmọ́bẹ̀yà, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ ọba tó fi oore ọ̀fẹ́ àtàánú rẹ dàbí láre, àyè láti lè sùn, láti lè jí àtàlàfíà, àyè láti lè dẹni bùkún fún, láti lè dẹni láre lójú oorun mi, àyè láti jí sí ògo ọlá àti ìgbéga rẹ, láti lè wà níwájú rẹ, láti gba èrè ọ̀tun, gbéga àti ológo àti agbára ọ̀tun àti ṣe rere ọ̀tun. Olúwa, ògo ní forúkọ rẹ. Ayérayé, ògo ní forúkọ rẹ. Atóbijù, ògo ní forúkọ rẹ. Mímọ́, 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 ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Èbí àìdèmọ́bẹ̀rẹ̀, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, àìní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àìní gbogbo ọ̀nà mo gborúkọ rẹ ga. Èyí fún oore kàkà, oore ràbàtà, oore rìbìtì tí wọ́n ṣe ní ayé mi nígbà gbogbo, nípa tí dá mi láre ní ojoojúmọ́, nípa tí ṣe mí lógo ní ojoojúmọ́, nípa tí ṣàánú fún ayé mi ní gbogbo ọ̀nà, nípa tí ṣàṣepọ̀ inú ayé mi ní gbogbo ọ̀nà. Ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Èmi dídùn èmi ni a gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba títí ayé lèmi yóò mọ yìn ọ́, èmi yóò mọ gbogbo fún sí bàtà gbẹ̀mí ayé mi. Ìbà rẹ Ọlọ́run àjùlọ mẹ́ta kan gbọ́ wáyé fún gbogbo àṣepọ̀ tí wọ́n tún ṣe ní ọjọ́ tòní. Gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 7, a kà ẹsẹ̀ 7 dé ẹsẹ̀ 12 rẹ̀. Matthew orí 7, ẹsẹ̀ 7 dé 12. Béèrè, a ó sì fi fún yín; wá kiri, ẹ̀yin ó sì rí; kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà, ẹni tí ó bá sì wá kiri, ẹni tí ó bá sì wá kiri ń rí, ẹni tí ó bá sì kànkùn ni a ó ṣí sílẹ̀ fún. Tàbí ọkùnrin wo ni tí ń bẹ nínú yín, bí ọmọ rẹ̀ béèrè àkàrà tí ó jẹ́ fún ní òkúta, tí ó jẹ́ fún ní, tó jẹ́ fi òkúta fún un? Tàbí bí ó béèrè ẹja tí ó jẹ́ fún ní ejò? Ǹjẹ́ bí ẹ̀yin tí ń ṣe ènìyàn búburú bá mọ bí a ti ń fi ohun rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni Baba yín tí ń bẹ ní ọ̀run yóò ṣe fi ohun rere fún àwọn tí ó béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà, gbogbo ohunkóhun tí ẹ̀yin bá fẹ́ kí ènìyàn kí ó ṣe sí yín, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó ṣe sí wọn gẹ́gẹ́, nítorí èyí ni òfin àti àwọn wòlíì. Orí ọ̀rọ̀ wa tí à ń gbé yẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tá a wà nínú rẹ̀: Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Kí dáadáa àwọn ọ̀rọ̀ èyí tí ó gbọ́dọ̀ fìdí múlẹ̀ nínú ayé wa tó jẹ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Ọ̀kan náà ni eléyìí tí a tún gbọ́ lọ́jọ́ tòní sọ wípé kí ni? Béèrè, a ó sì fi fún yín; wá kiri, ẹ̀yin ó sì rí; kankùn, a ó sì ṣí fún yín. Nítorí pé kí ni? Kò sí ẹni tí ń béèrè tí Ọlọ́run kì í fi fún. Kò sí ẹni tí ń wá kiri tí Ọlọ́run kì í fún un rí. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ń kànlẹ̀kùn tí Ọlọ́run kì í ṣílẹ̀kùn fún. Ṣùgbọ́n kí wá ló ṣẹlẹ̀ èyí tó fi jẹ́ wípé kí ni, àní títí dòní lónìí, ó sì ní àwọn nǹkan tí mò ń béèrè lọ́wọ́ Ọlọ́run tí kò tẹ̀ mí lọ́wọ́? Kí ló dé tó fi jẹ́ pé àwọn kan sì tún wà jẹ́ pé mò ń wá kiri tó jẹ́ pé èmi ò sì rí wọn dòní lónìí? Kí ló dé tó jẹ́ pé àwọn kan bẹ kí mo sì kanlẹ̀kùn títí mo ti fẹ́ jálẹ̀kùn Ọlọ́run láì lo kọ́kọ́rọ́, láì lo hámọ̀, láì lo bóyá tí ń pè òkúta, láì lo katapila, lẹ̀kùn ti fẹ́ já nípa kíkanlẹ̀kùn Ọlọ́run, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ lẹ̀kùn kò ṣí fún mi? Mo gbọ́dọ̀ lè ṣe ìwádìí ayé mi, kí lóhun tí ń ṣẹlẹ̀. Ìwọ gangan fúnra rẹ, o gbọ́dọ̀ lè ṣe ìwádìí ayé rẹ, kí lóhun tí ń ṣẹlẹ̀. So ó tàn pé nǹkan kan bẹ tí ń ṣẹlẹ̀, àwọn kan náà tí ń ṣẹlẹ̀ dàbí wípé kí ni, ǹjẹ́ mo wà níbi tí Ọlọ́run fẹ́ kí n wà? Ǹjẹ́ mo ń ṣe gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run sì fẹ́ kí n ṣe? Ǹjẹ́ ohun tó ojúṣe mi, ǹjẹ́ mo mú ojúṣe mi yẹn ní ọ̀kúnkúndùn bó ti tó àti bó ṣe yẹ? Ìjẹ́ mò ń ṣe wọ́n gẹ́gẹ́ bó ti tó àti bó ṣe yẹ, gẹ́gẹ́ bí ó ṣe wù Ọlọ́run àti gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́? Tí àwọn ojúṣe mi ò bá jẹ́ ṣíṣe gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run àti gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ àbí gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi lélẹ̀ fún mi, ó túmọ̀ sí wípé kí ni kò ṣe lásán lọ́fà tó fi jẹ́ wípé kí ni mo fi ń béèrè tí èmi ò rí gbà, mo ń wá kiri tí èmi ò fi rí, mo ń kànkùn tí ilẹ̀kùn ò sì fi ṣí fún mi. Àárín èyí mo gbọ́dọ̀ ṣàtúnṣe kó lè kí ọ̀rọ̀ òtítọ́ òdodo Ọlọ́run kó lè bá fìdí múlẹ̀ nínú ayé mi dédé nípa wípé kí ni kí n máa béèrè, kí n sì máa rí gbà, kí n máa lé, kí n sì máa bá, kí n máa wá kiri, kí n máa rí, kí n máa kankùn, ká sì máa ṣílẹ̀kùn fún mi. Ok, jẹ́ pé mo bá wá ń ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ mi, tí mo sì wà níbi tí Ọlọ́run kọ́ wà, kí wà nìkan tí ó tún ṣẹlẹ̀? Ìyẹn pé ohun tó kù kù mí kù náà ni pé kí ni k'Ọlọ́run kó fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Nítorí wípé kí ni a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí ẹni tí ó pé, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó yẹ. Ó tún fọyín pé kí ni àwọn kan sì wà, àbí agbára kan wà, àbí ìjọba kan wà, àbí èdè kan wà, àbí ohun kan wà, èyí tó ń ṣiṣẹ́ lòdì láti mọ mú kí mọ béèrè, kí mọ rí gbà, kí mọ wá kiri, kí mọ rí, kí mọ kankùn, kí ọmọ sì fún mi. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ti fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi, níwọ̀n bá tí mo jẹ́ pé kí ni ìyà sọ́tún àbí ìyà sósì láti tọ́ Ọlọ́run láti tẹríba fún wọn, níwọ̀n bá tó bá jẹ́ pé kí ni mo gbà láti mọ̀ wà níbi tí Ọlọ́run bá fi mí sí, láti mọ̀ níbi tí Ọlọ́run fi mí sí, ó ti dandan kí ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé mi kó bá gbogbo tí ń ṣe ìdíwọ́ gbogbo wí, kí ohun gbogbo tí wọ́n bá sì béèrè kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, kí gbogbo tí ohun tí mò ń bá wá kiri kí kó bẹ̀rẹ̀ sí di rírí fún mi, àti gbogbo tí wọ́n bá sì gbogbo ilẹ̀kùn tí wọ́n bá sì kàn kó sì mọ̀ dídí fún mi, kó mọ̀ di ṣíṣí sílẹ̀ fún mi láì mú ìnira àti wàhálà kankan dání. Èyí ni tí Ọlọ́run fi ń kọ sí èmi àti ẹ̀yin láti jẹ́ pé kóun lè fìdí òtítọ́ àti òdodo múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, kálukú wa ká kọ́kọ́ ṣèwádìí ayé wa. Ibo ni mo kù sí? Ọlọ́run ṣèwádìí, bá mi sí mi níyè láti ṣàtúnṣe, kó sì kún fagbára àti lè ṣàtúnṣe ìtọ́tọ́ àti tó yẹ àti tó bó ṣe bójú mu. Ohun mìíràn, ẹ má ṣe ká gbàgbé ohun tí inú Ọlọ́run ò dùn sí, òun ni pé kí ni kéèyàn máa sin Ọlọ́run mìíràn àbí kéèyàn máa gbẹ́kẹ̀lé ohun mìíràn yàtọ̀ sí ohun Ọlọ́run, àbí kéèyàn máa fi ohun mìíràn ṣagbára yàtọ̀ sí ohun Ọlọ́run alààyè. Ohun mìíràn tó tún dàbí rẹ̀, á rí wípé kí ni òun ni wípé a gbọ́dọ̀ jẹ́ni tó ń gbàdúrà láì sinmi àti ní àìsàárẹ̀, nítorí wípé kí ni nínú gbígbàdúrà wa ní ojoojúmọ́ láì sinmi àìsàárẹ̀, èyí tí ṣe bẹ́ẹ̀ ti pé ọ̀pá àwa Kìrìsìtẹ́nì àbí ẹnikẹ́ni tó fi Ọlọ́run ṣe gbẹ́kẹ̀lé rẹ̀ nínú rẹ̀ láti gbélé ṣe kíni láti lè di ẹni tí yóò mọ kankùn, tí a ó sì mọ sílẹ̀kùn fún, tí yóò mọ béèrè, tí yóò sì mọ rí gbà, yóò mọ wá kiri, yóò sì mọ rí ní àwọn àkókò tí ó tọ́ àti ní àwọn àkókò tí ó yẹ. Nítorí pé lọ́pọ̀ gbà a rí wípé àwọn kankan wà tí a máa ń béèrè, ṣùgbọ́n nítorí wípé àkókò tí ó yẹ kó tẹ̀ wá lọ́wọ́ kò tí tó, a rí pé kì í sábà tẹ̀ wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àbí kó yẹ pé àwọn kankan wà tó yẹ kí èwo ṣiṣi tí ó bá sì ṣiṣi ká mọ̀, a rí pé Ọlọ́run ti fi lé ènìyàn lọ́wọ́. Nítorí pé kíni Ọlọ́run kì í ṣe nǹkan fún yàn láti kọ́ bá ti rí pé ẹni tí ó fẹ́ fi tó béèrè nǹkan tó fẹ́ fi kan fún yẹn, òun tó gangan ó ti kójú òṣùwọ̀n láti lè mójú tó nǹkan yẹn tí nǹkan yẹn tí ò fi padà pa lára àbí tí ò fi di nǹkan àbámọ̀ fún ní ọjọ́ iwájú, àbí nǹkan bànújẹ́ fún, àbí ìpalára fún lọ́nà kan àbí lọ́nà mìíràn. So fún ìdí èyí, a gbọ́dọ̀ mọ̀ wípé lóòótọ́ àti lódodo ni òtítọ́ ọ̀dọ̀ọ̀dọ̀ tó ọtí Jésù Kristi sọ wípé kiri béèrè, a ó sì fún yín, wá kiri, ẹ̀yin yóò rí, kankun, a ó sì sílẹ̀ fún yín. Ṣùgbọ́n tí kò bá jẹ́, tó bá jẹ́ wípé bí a ṣe ń béèrè kò sí pé à ń rí gbà àbí à ń kànlẹ̀kùn a kò sílẹ̀ fún àbí à ń wá kiri a kò rí, ẹ jẹ́ wípé kí ni ohun tó kù wá kù ní wípé kí ni ká rán Ọlọ́run létí wípé rántí ọ̀rọ̀ rẹ Olúwa, wípé kí ni àti kọ́ nípa tèmi pé kí n béèrè, èmi ó sì rí gbà, kí n wá kiri, èmi ó sì rí, kí n kanlẹ̀kùn, a ó sì ṣí fún mi. Wàá rántí pé ìwọ sáà ti gbọ́ ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ yá, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù Olúwa, láì wo ti ẹ̀ṣẹ̀ àti ìwà búburú àti àdára mi, ó yá jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà bí mo ṣe ń béèrè, jẹ́ kí ilẹ̀kùn bẹ̀rẹ̀ sí ṣí fún mi mo ṣe ń kàn, jẹ́ kí n bẹ̀rẹ̀ kó bẹ̀rẹ̀ sí di rírí fún mi bí mo ṣe ń wá káàkiri. Ṣùgbọ́n kí ni àwọn kan tó ń béèrè? Nítorí pé ọ̀kan náà tún lè léyùn mọ́ ṣe ṣì béèrè now, nítorí pé o lè máa béèrè orí olórí, ẹsẹ̀ lẹ́sẹ̀, apá lápá, ọwọ́ ọlọ́wọ́, eyín eléyín kọ́ àmọ́ sọ pé kí ni kí Ọlọ́run kó dán lóhùn láyé, kò lè dán lóhùn, nítorí pé Ọlọ́run kò wà láti máa gé apá àbí orí àbí láìsẹ̀ àbí eyín àbí ara ẹnìkan fẹ́ nìkankan. No, ètò òun wà ní láti máa gbanilà, láti máa wo ní sàn. Èyí ló ti sọ́kọ́ nínú ẹsẹ̀ 12 wípé kí ni ẹ nítorí náà gbogbo ohunkóhun tí ẹ̀yin bá fẹ́ kí ènìyàn kí ó ṣe sí yín, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó sì ṣe sí wọn gẹ́gẹ́, nítorí èyí ni òfin àti àwọn wòlíì.
Kí ni àwọn nǹkan tí wọ́n gangan retí káwọn èèyàn kan mọ̀ ṣe fún ọ? Kí ni àwọn nǹkan tí wọ́n ń ṣe fún àwọn ènìyàn? Ìwọ ń retí kí Ọlọ́run kó fi àwọn tí ó fẹ́ fún ọ nípa bíbèrè tó ń béèrè, nípa rírí, nípa ìwákiri ẹ kò sì mọ rí ní ànímúnira kankan dání, nípa kíkẹ́lẹ̀kùn kò sì mọ sí fún ọ láìsí wàhálà dání. Ṣùgbọ́n ṣé ọwọ́ gangan fúnra rẹ ọmọ jẹ́ ẹni tó ń tilẹ̀kùn mọ́ àwọn mìíràn? Gbọ́, tó bá jẹ́ ẹni tó ń tilẹ̀kùn mọ́ àwọn mìíràn, mọ́ wulẹ̀ dára láàmú láti mọ kanlẹ̀kùn, nítorí pé Ọlọ́run ò lè fìdí òtítọ́ rẹ̀ múlẹ̀ dé pé yóò ṣí ilẹ̀kùn fún ọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, tó bá jẹ́ ẹni tó jẹ́ wípé kí ni bẹ́ẹ̀ tí pé ọ jẹ́ ẹni tí ó kọ̀ àì láti máa fi ẹ̀tọ́ àwọn mìíràn fún wọn àbí ohun tó tọ́ fún àwọn mìíràn fún wọn nígbà tí wọ́n bá ń béèrè fún ẹ̀tọ́ wọn àbí ohun tí ó tọ́ sí wọn tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ àbí ohun tó lè ṣe tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ tó kọ̀ láti fún wọn, má retí àti rí ohunkóhun kan gbà lọ́wọ́ Ọlọ́run, nítorí pé kí ni ìwọ ní agbára àti fún ẹnìkan nígbà tó béèrè lọ́wọ́ rẹ, ṣùgbọ́n ó kọ̀. Yálà ó jẹ́ ẹ̀tọ́ rẹ̀ ni àbí ó jẹ́ ohun kan tó béèrè lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ ni tẹ́gbẹ́ àǹfààní sì ń bẹ fún láti lè ṣe, ṣùgbọ́n ó kọ̀ láti ṣe. Á rí wípé kí ni gba wípé ìwọ gọ́gọ́ fúnra rẹ kò sí tó fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run tó lórí ìgbà, nítorí pé kí ni ó ní gẹ́gẹ́ bí ìwọ sì fẹ́ kí a ṣe sí ọ, bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ mọ̀ ṣe sí àwọn mìíràn. Ọkọ̀ àní láti mọ ra àwọn mìíràn lọ́rùn láti mọ rí ohun tí wọ́n fẹ́ nígbà táwọn kan bá ń làkàkà láti lé bá, láti bá àti láti rí, tó yẹ pé ọ̀fà ẹ̀ bẹ̀rẹ̀ sí pé àyè àǹfààní sì wà fún wọn, wọ́n sì lé, wọ́n sì débi kí wọ́n fẹ́ rí, ṣùgbọ́n òun kó òkúta sójú ọ̀nà wọn, òun gbégi sójú ọ̀nà wọn, òun gbẹ́kòtò sójú ọ̀nà wọn, láì jẹ́ pé kí wọ́n mọ̀ lè débi tí wọ́n ń lọ lásìkò, kí ohun tí wọ́n wà yẹn kó má bàa di rírí fún wọn. Bí tí wọ́n máa fẹ́ tí wọ́n wà yẹn, kí wọ́n ti rí ibi tó wà, tí wọ́n bá ti ní káwọ́ débẹ̀, ìwọ mú kó ń bẹ̀, ó fi sí ibòmíì. Òun ṣe bàjẹ́ àwọn ọmọ ẹnìkejì káàkiri nígbà tí wọ́n bá nídìí ìrànlọ́wọ́, tí wọ́n débi tí wọ́n ti gbé gba ìrànlọ́wọ́, ó wá débi títí ẹ oní òun sí kíni, òun wá kiri òòrí, a sì ti kọ́ wípé tí wọ́n bá wá kiri ìwọ ò rí, ó lè rí, nítorí pé kíni ìwọ kò ní ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí kò lè fìdí múlẹ̀ nínú ayé rẹ, kò lè wá sí ìmúṣẹ nínú ayé rẹ, nítorí pé kíni ìwọ gangan fúnra rẹ òun jẹ́ ẹni tó ń gbégi dínà ìlépa àti ìlàkàkà àwọn mìíràn nípa wíwá kiri wọn láti lè rí àti láti lè ní ohun tí wọ́n fẹ́. So Ọlọ́run fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé gbogbo àwọn àyànfẹ́ rẹ̀, ìyẹn àwọn tó jẹ́ wípé kíni wọ́n ń ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, tó bá wò ó Ọlọ́run alààyè gẹ́gẹ́ bí ìlànà rẹ̀ nípa ṣíṣe sí gbogbo ènìyàn gẹ́gẹ́ bí òtítọ́ àti bó ṣe ìtí ọ̀nà tó gbà fi ògo fún Ọlọ́run, gẹ́gẹ́ bí wọ́n ti fẹ́ kí ayé tiwọn náà kó fi ògo fún Ọlọ́run. Ní kúkúrú èdè, òun ni wípé kíni ìgbé ayé mi àti ìwà àti ìrìn àti ìṣe mi ó gbọ́dọ̀ jẹ́ èyí tí ó mọ mú inú àwọn mìíràn dùn, láti mọ yin Ọlọ́run lógo, láti mọ gbé Ọlọ́run ga, láti mọ fògo àti ìfọ́ Ọlọ́run ni. Kì í ṣe láti mọ mú ìbànújẹ́ àbí korò àbí ìrẹ̀wẹ̀sì bá àwọn ènìyàn, láti mọ kọ̀ láti rógo àbí láti mọ sá níwájú àbí láti mọ rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tí kò lè gbani, tí kò lè ràn lọ́wọ́, tí kò lè ṣe ní lógo. So bẹ́ẹ̀ náà ni ẹnì kọ̀ọ̀kan wa. So ló sọ pé òun dá wa láti jẹ́ alákòóso àti alámòjútó ohun gbogbo tí ó dá. Ara ohun gbogbo tó dá ní àwọn ẹnì kejì wa, àwọn tí wọ́n wà láyìíká wa, àwọn tí wọ́n wà ní àrọ́wọ́tó wa, láti mọ ràn wọ́n lọ́wọ́, láti túbọ̀ mọ nínú dídùn, láti mọ wọ́n, láti mọ pé Ọlọ́run nìkan lálágbára lórí ohun gbogbo àti láti mọ láti lè ṣe ohun gbogbo. So tó bá ti lè ṣe lè mọ̀ pé kí ni Ọlọ́run lè fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀. So tó bá wá kiri, ò lè rí; tó bá kànkùn, ò lè àlè ṣe fún ọ; tó bá béèrè, o kò lè rí gbà. Kó lè bá a mọ́ rí gbà, kó lè bá a mọ́ rí nígbà tó bá wá káàkiri, kó lè bá a mọ́ kílẹ̀kùn bá lè mọ́ sí fún ọ nígbà tó bá ṣe kí ni, tó bá kànlẹ̀kùn. Mọ ṣe ohun tó dára sí àwọn mìíràn, mọ ní èrò tó dára sí àwọn mìíràn, kó sì mọ gbégbèsè gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Ọlọ́run alààyè. Ó sì rí wípé kíni Ọlọ́run yóò fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé wa ní orúkọ ti Jésù Kristi. Okun àtagbára ọgbọ́n àti ìmọ̀ tí a nílò láti jẹ́ pé kí Ọlọ́run kó fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé wa, tẹ́ pé láti àkókò yìí lọ, ohunkóhun tá a bá béèrè, a ó mọ̀ rí gbà; ohunkóhun tá a bá sì wá kiri, a ó mọ̀ rí; tá a bá kànlẹ̀kùn, yóò sì mọ̀ sí fún wa. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àǹfààní dáradára mìíràn tó tún fún mi ní àǹfààní láti lè gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, láti lè nípìn nínú àwọn tí ó gbọ́ ọ̀rọ̀, láti lè nípìn nínú gbígbọ́ ọ̀rọ̀ rẹ ní òní, láti lè mọ̀ wípé kí ni òtítọ́ àti òdodo ni ọ̀rọ̀ rẹ, ṣùgbọ́n èmi mo gbọ́dọ̀ kíyèsí ibi tí mo kù sí láti ṣàtúnṣe. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún àǹfààní mìíràn tó tún fún mi láti lè kà nínú ọ̀rọ̀ rẹ, láti lè kẹ́kọ̀ọ́ rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àì láti lè ní òye ìjìnlẹ̀, àì láti mú kí èmi kó tún ṣe, láti lè mọ̀ pé òtítọ́ àti òdodo ni ọ̀rọ̀ rẹ, àì ìwọ sì fi ìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ lójoojúmọ́ nínú ayé àwọn àyànfẹ́ rẹ. Ṣùgbọ́n ti tèmi ni láti kíyèsí ọ̀rọ̀ mi, láti ṣàtúnṣe ọ̀rọ̀ mi, àì láti lè mọ̀ wípé àì ló ṣe pàtàkì fún mi, àì láti mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ àti láti mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí ó tàbí ṣe ó yẹ níwájú rẹ. Bàbá, ògo ni forúkọ rẹ, ẹ̀yà ògo ni forúkọ rẹ. Àjùlọ gba ọpẹ́ àti ìyìn mi, èmi ni bàbá ya gba ọpẹ́ àti ìyìn mi, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ àti ìyìn mi ní gbogbo ọ̀dọ̀. Bàbá, mo sọ wípé o ṣe ẹ̀rí fún oore ọ̀fẹ́ àtàǹfààní mìíràn tó tún fún mi, àì láti lè wà lára àwọn tí ó tún gbọ́ ọ̀rọ̀ rẹ ní ọjọ́ tòní, àì tí ó tún wọ́n tún sí ní èdè ọ̀tún ọjọ́ tòní, láti lè mọ̀ wípé òtítọ́ àti òdodo ni ọ̀rọ̀ rẹ, ìwọ sì fìdí rẹ̀ múlẹ̀ nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àní ìwọ kò ṣe ọ̀kan náà àwọn ọ̀rọ̀ rẹ àì tí ìwọ kì í mú wá sí ìmúṣẹ rárá àtọ̀, àyàfi bí èèyàn gangan fúnra rẹ̀ tí ó bá kó nínú ìfẹ́ rẹ. Olúwa, mo á dúpẹ́ lọ́wọ́ rẹ fún àǹfààní tó tún fún mi láti lè ṣí èrè, láti mú kí èmi kó ṣe, láti lè mọ ibi tí mo kù sí, àti láti lè ṣàtúnṣe ọ̀nà mi níwájú rẹ, láti lè mọ kí ọ̀rọ̀ kó túbọ̀ fìdí múlẹ̀ náà. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìbísí rẹ èyí tí ìwọ tó mí sí mi láti lè mú kí etí mi kó lè ṣí láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti mú kí iyè mi kó lè ṣí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, láti lè wádìí ayé mi rí gbogbo ibi tí mo kù sí níwájú rẹ. Kí nìdí tí mo fi ń béèrè tí ì fi rí gbà? Kí nìdí tí mo fi ń wá kiri tí mi ò fi rí? Kí nìdí tí mo fi ń kanlẹ̀kùn tí ò fi ṣí fún mi? Ìjẹ́ pé àtúnṣe ó sì ti bẹ̀rẹ̀ láti àkókò rẹ̀ ọtí gbogbo agbára tó fi ń jọ̀rọ̀. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo ìyìn àtògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún etí mi tó jẹ́ kó ní èsì sílẹ̀ láti lè gbọ́ ọkọ ọ̀rọ̀ rẹ, àyè fún iyè mi tí wọ́n tó kó tó ṣí láti lè gbọ́, láti lè mọ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ, àyè láti lè mú kí àní kí lè mọ̀ wípé àyè ó ṣe pàtàkì fún láti ṣe ìwádìí ayé mi, àyè láti lè kíyèsí ayé mi, ibo ni mo kù sí, àyè tí ọ̀rọ̀ rẹ àyè yóò fi mọ tí ọ̀rọ̀ rẹ yóò fi mọ fìdí múlẹ̀ ní ayé mi. Ìjẹ́ mi ó sì lè mọ kébi tí mi ó sì lè mọ, tí mi ó sì lè mọ gbé, tí mi ó sì mọ rí dáhùn sí ìké igbe àti ẹ̀bẹ̀ mi níwájú Ọlọ́run alààyè. Èyí tí èmi mọ béèrè, èyí tí èmi ó sì mọ rí gbà, èyí tí èmi mọ kanlẹ̀kùn, tí èmi ó sì lè mọ sí ẹ̀dàkùn ó sì mọ ṣe fún mi, èyí tí èmi wá kiri, tí èmi ó sì mọ rí. Bàbá, ọmọ sí gba ọpẹ́ àti èmi. Mo yìn ọ́ o Ọlọ́run ayérayé, èyí fún ẹ̀kọ́ rẹ ibi èyí tí ó yẹ pé o tún fún mi ní àǹfààní láti mú kọ́ wọnú etí mi, àyè láti mú kí àníkíyè mi kó tún ṣiṣe, àyè láti lè mọ, àyè láti lè ní òye ìjìnlẹ̀, àyè nípa ìwádìí ayé mi láti mọ ibi tí mo kù sí, àyè níwájú ọwọ́ Ọlọ́run rẹ, àyè láti lè ṣàtúnṣe ọ̀nà mi, láti mọ mú kí ọ̀rọ̀ kó túbọ̀ fìdí múlẹ̀ ní ayé mi, àyè láti lè mọ wá kiri tí èmi ó sì mọ rí, láti mọ kankan èyí tí èmi lẹ̀ kó sì mọ ṣe fún mi, èyí tí èmi ó sì mọ béèrè, tí èmi ó sì mọ nípa àṣẹ àti fítóbi rẹ, àyè nípa mi fìdí òtún àjọyọ̀ rẹ múlẹ̀ ní ayé mi. Ògo ni forúkọ Ọlọ́run ayé. Èmi yìn ọ́ lógo. Bàbá, gba ọpẹ́ àti èmi. Mo yìn ọ́ lógo. Atóbi gba ọpẹ́ àti èmi. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. Mímọ́ mọ́ ìjọba, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé nípasẹ̀ ẹ̀kọ́ rẹ̀ iyebíye tí wọ́n tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, ayé mi gba ìyípadà rere ọ̀tun. Bẹ́ẹ̀ ni àtúnṣe rere ti dé bá ayé mi. Ìtó túmọ̀ sí wípé kí ni ìwọ ti fi ìdí òtítọ́ àti òdodo múlẹ̀ ní ayé mi. Kò sí ohun tí èmi béèrè tí èmi ò ní rí gbà mọ́. Kò sí ohun tí mo wá kiri tí èmi ò ní rí mọ́. Kò sí ohun tí àní, kò sí lẹ́kùn tí mo kàn tí ò ní ṣe fún mi láì mú ìnira kan dání mọ́, nítorí pé ìwọ ti fi òtítọ́ àti ọ̀rọ̀ rẹ, o ti fi múlẹ̀ ní ayé mi nípa ṣíṣàtúnṣe ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí ò ní. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye èyí tó ọ̀tún boko tó ń la parí nínú ayé mi, àyè láti lè mú àtúnṣe rere àti àyípadà rere bá ayé mi. Ìjẹ́ pé àyè tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ìwọ ti fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ ní àkọ́tún ayé mi. Kò tún sí ohun tí èmi ò tún béèrè mọ́ àyè tí èmi ò ní rí gbà, àyè kò sí ohun tí èmi ò mọ̀ wá kiri mọ́ àyè tí èmi ò ní rí, tí èmi ò ní sàláì rí. Àìbẹ́ẹ̀ ni kò sí ẹ̀kún tí èmi ò kàn tí ò ní ṣe fún mi nípa agbára àti àṣẹ rẹ, àyè láì mú ìnira kankan àti ìwádàá ni. Mo sọ wípé ṣé ayé rẹ. Bàbá, gba ọpẹ́ àti èmi.
Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Ìjìnlẹ̀ ìfẹ́, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà àní mo gbé orúkọ rẹ ga o, èmi yìn ọ́ lógo. Olúwa bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Oore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn mi. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá, ọmọ ṣé o. Ológo jùlọ, ọmọ ṣé o. Olóore ọ̀fẹ́, ọmọ ṣé o. Èmi ní èmi ní ọmọ ṣé o. Olúwa, àní mo gbé orúkọ rẹ ga fún ẹ̀kọ́ rẹ ibi yẹn ni èyí tí wọ́n tún mú kó tún la parí ayé mi, àyè tí wọ́n tún fi ba ayé mi wọ̀ láti mú kí àyípadà kó túbọ̀ di ba ayé mi. Ìjẹ́ pé àìlájà àkókò ìlọ kò tún sí ohun kan tèmi ó tún béèrè lọ́wọ́ rẹ mọ́, àyè tèmi ò ní rí gbà, àyè bẹ́ẹ̀ ni kò sí ohun kan tèmi ó mọ̀ wá kiri láti ní, àyè tí kò ní jẹ́ ojú òní di rírí fún mi, bẹ́ẹ̀ ni kò sí ẹ̀kọ́ tèmi ọkàn èyí tí ò ní sí jẹ́ ṣíṣe fún mi tán ní fún mi mọ́ nípa agbára àti àṣà títóbi rẹ, nítorí pé ìwọ fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ ní ayé mi ní àkọ́tún. Ògo ní fún orúkọ rẹ, bàbá mi mímọ́. Ọlọ́run, mo dá gbogbo padà sórí, mo sọ wípé o ṣé. Àìtí tí èmi ọmọ tí mo gbórúkọ rẹ ga, ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Ìtàtà kọ́ wípé kí ni ìwọ ń ṣàánú fẹ́ni tí ìwọ yóò ṣàánú fún, ìwọ ló sì ní ìdáríjì lọ́dọ̀ kí a lè mọ bẹ̀rù rẹ. Ẹni tí wọ́n bá sì dáríjì ní rí ìdáríjì gbà. Ọlọ́run àánú, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, àánú ni mo béèrè fún o, ní orúkọ Jésù Kristi. Yá fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Yá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Èyí tó pé wọ́n ló ní ìdáríjì tó ká lè mọ bẹ̀rù rẹ̀. Àdé tí wọ́n bá sì dáríjì, òun ló rí ìdáríjì gbà. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, yá sọ mi di mímọ́ pátá nínú rẹ̀. Ọlọ́run àánú o, àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún. Ọlọ́run oore ọ̀fẹ́, ní orúkọ Jésù, yá ṣàánú fún mi, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi. Yá dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ̀ pátá. Dárí gbogbo tí ń ṣàṣírí mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ̀ pátá. Àánú rẹ̀ dà, bàbá? Yá bójú rẹ̀ láti òkè wá, bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá dárí gbogbo àṣírí mi jì mí. Ó yá dárí gbogbo ìṣe ìrékọjá mi, yá sọ mi di mímọ́ nínú rẹ̀. Tí gbogbo agbára rẹ̀ tó fi jọ, bàbá, dáríjì mi. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ̀. Tí gbogbo ọ̀rọ̀ tó fi jọ, dáríjì mi, yá sọ mi di mímọ́ nínú rẹ̀. Ọlọ́run àánú, yá sọ mi di mímọ́ nínú rẹ̀. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, yá sọ mi di mímọ́ nínú rẹ̀ ṣe. Ní orúkọ Jésù Kristi, bàbá, ṣàánú fún mi. Olúwa, dáríjì mi, yá sọ mi di mímọ́ nínú rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní ìwọ Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Ìrìbọmi tuntun ayọ̀ mìíràn wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èyí òkòwò tá a kọ nípa mi tó láti mọ fi jà ayé mi lógun àbí ohunkóhun kan ṣiṣẹ́ tèmi ní ogun? Ọlọ́run, yá kó di píparẹ́ pátápátá. Ohun tí a kọ o, ibi tá a kọ sí o, àti ohun tí a fi kọ́ o, àti àwọn tí wọ́n bẹ lọ́wọ́ àti àwọn tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀ láti kọ́ o, gbogbo wọn kí wọ́n di píparẹ́ pátápátá. Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìkà ènìyàn, àwọn ẹni ibi Sátánì àtàrí kérékèrè rẹ̀ gbogbo ọ̀yá lórí ayé mi, kí wọ́n mọ̀ sí ní ipá àtagbára, èyí yòówù kó wù kó jẹ́, èyí tí wọ́n ti ṣe parí nu àbí èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ mọ̀ sí ọkọ̀ọ̀kọ̀ gbọ́dọ̀ ní ipá àtagbára lórí ayé mi. Ìjọba pátá ti fìdí rẹ̀ mi pé kì yóò so oúnjẹ olóró kan tí a ó ṣe sí mi tí ó ṣe mí níbi. Tàbá wá rí èyí tó bá tẹ̀ ti nípa lórí ayé, nínú ayé mi àbí ohunkóhun kan tí ṣe tèmi, ọ̀yá kó di fàtútù gbogbo tí gbogbo, kó sì di rúrú dànù, kó sì di jórun tẹ́rútẹ́rú. Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá ṣe fún mi. Kí ni gbogbo àwọn nǹkan tó wà nínú ayé mi tí yóò fògo fún ọ tí wọn náà ò dùn sí? Wádìí ayé mi, rídìí ayé mi láì kù síbi kankan, fà wọ́n tuntun gbogbo kó lu ayé mi, rò wọ́n dànù, kò dáná sun wọ́n. Ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ ráyè nínú ayé mi mọ́, nítorí pé kí ni tìrẹ lèmi ṣe. Mo sì gbọ́dọ̀ jó wọn amúyangàn fún ní gbogbo ọjọ́ ayé mi pẹ̀lú dé ìjọba ọ̀run. Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá ṣe fún mi. Ju ti àtẹ̀yìnwá lọ, ọ̀yá wá túbọ̀ bọ̀ dá mi láre, jẹ́ kí túbọ̀ mọ̀ ní ìdáláre gbà.
Wá túbọ̀ mọ́ dá mi láre, àìjẹ́ kí túbọ̀ mọ́ dá láre gbà, kí túbọ̀ mọ́ jẹ́ni dá láre nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kiri wà, ní orílẹ̀-èdè yòówù kó wù kí n lè wà. Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí Kristi Jésù. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, ìgbéga, ìṣelógo, ìdálọ́ àti ìdáláre rẹ àti ti ènìyàn gbogbo ya kí túbọ̀ mọ́ rí wọn gbàtọ́ àti wá lọ. Ayé mi kó túbọ̀ mọ́ kún fún ìgbéga, ayọ̀, ìbùkún rẹ, ìgbéga ṣe rere àti wá lọ. Ẹ̀rí ayọ̀ mi kọ́ látọ̀ lógo kó túbọ̀ mọ́ milẹ̀ àgbáyé pápátá ju bó ṣe mi lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ọlọ́run ọ̀rọ̀, ẹ̀yà fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi, ìdí òtítọ́ àti òdodo nítorí Kristi Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ ní ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ̀yà ṣe fún mi. Ìrìbọmi tuntun ayọ̀ ní ẹ̀jẹ̀ Jésù ẹ̀yà ṣe fún mi. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ mi búburú àdára gbogbo èyíkéyìí yóò kó òun tí a ti kọ nípa mi, àyè láti mọ̀ fi já ayé mi lógun àbí ohunkóhun kan tí ń ṣe tèmi lógun, bàbá ọ̀yà gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di píparẹ́, àti ohun tí wọ́n kọ́ o, àti ibi tí wọ́n kọ́ sí, àti àwọn tí wọ́n kọ́, àti ohun tí wọ́n fi kọ́, àti ẹni tí a bẹ náà, àti ẹni tó bẹ náà wẹ̀, gbogbo nǹkan pátá yà kí wọ́n di píparẹ́ sẹ̀. Ọlọ́run ayérayé bàbá, ní orúkọ Jésù Kristi, kí wọ́n di píparẹ́. Àtòbíjọ ní orúkọ Jésù, gbogbo kí wọ́n di píparẹ́. Èèwọ̀ Ọlọ́run ọ̀rọ̀, àríwá fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ayé mi tó ti Kristi Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ ní ẹ̀jẹ̀ Jésù Kristi yà ṣe fún mi. Ìrìbọmi tuntun ayọ̀ ní ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún mi. Àríkiri gbogbo tí ń ṣiṣẹ́ àṣẹ parí àwọn ọ̀ka ènìyàn Sátánì àtàríkiri àti ọmọkùnrin àti ẹni bíbá gbogbo ó lórí ayé mi, ọ̀kọ̀ọ̀kan ní wọ́n gbọ́dọ̀ ní pàtàgbára lórí gbogbo tí ń ṣe tèmi, ọ̀kọ̀ọ̀kan ní wọ́n gbọ́dọ̀ ní pàtàgbára. Ìjà wa rí èkéyìí tó ti nípa tó ti la tó ti kà mí lára bí àbí tó ti kó ohun kan ṣe tèmi lára bí, ọ̀yà àìkú wọn ti fa tó ti gbogbo, àìkú wọn sì di bí bàjẹ́ pàpàtà, àìkú wọn sì di yíyó dànù. Ìtọ́ pátá ti fìdí rẹ̀ múlẹ̀ pé kì yóò sọ òun jà olóró kan tí a ó ṣe ṣe mi, àìní tí ó lè ṣe mí níbi. Bàbá, àìní fìdí òtún àti ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ ayé mi. Gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn àìní àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú ni àyè àìní títa àwọn kò sẹ́tẹ̀lẹ̀ àyè kékeré ni ọ̀kọ́kọ́ ni wọ́n gbọ́dọ̀ ní pátágbára lórí ayé mi àti òun kan tí ń ṣe tèmi. Olúwa, àìní ní orúkọ Jésù Kristi, òyà bàbá, sọ gbogbo wọn tẹ́lẹ̀ lágbára, àìsọ gbogbo tí ó kò ṣàtò tó kò. Olúwa, àìní fìdí òtún àti ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, fìdí òtún àti ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ ayé mi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ̀yà ṣe fún mi. Àìní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù ẹ̀yà ṣe fún mi. Kíyàwó ohun tó wà nínú ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run alààyè, àní tínú Ọlọ́run alààyè ò dùn sí, ọ̀yà àní wájà ayé mi, rí ìjà ayé mi, gbogbo wọn pátá àní kò jí fàtútù gbogbo kò nínú ayé mi. Àní mo fẹ́ mọ́kọ gbogbo wọn kò jí fàtútù kò nínú ayé mi, àní kò sì dúró, àní kò jí jóni kó pátápátá, ọ̀kọ́kọ́ gbọ́dọ̀ kò nínú ayé mi mọ́, nítorí pé tìrẹ lèmi ṣe, ìwọ sí tàbí fún ògo àti lógo rẹ ni, àní láti mọ mórí rẹ, láti mọ múnú rẹ dùn ni. Bàbá, àní kì í sí láti mọ mú bàjẹ́ àbí rẹ sí àbí ìbànújẹ́ bá ọkàn rẹ. Bàbá, ìdí mo ṣe pé Olúwa ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Fi ìdí òtún àti òdodo rẹ múlẹ̀ ní ayé mi. Gbogbo ohun tó wà nínú ayé mi tí kò fògo àti fún ọ tí inú Ọlọ́run tó ṣe, ẹ̀yà kó ti fàtútù gbogbo kò nínú ayé mi, kó sì di rúrú dànù, kó ti jíjẹ ohun tó láì kù síbi kankan. Ayé mi kó sì di mímọ́ pátá àti fún ògo àti fún ògo rẹ ní gbogbo ọjọ́ ayé mi àti títí dé ìjọba ọ̀run. Àyíkí mọ́ jẹ́ ohun àmúyẹgàn àti ohun ìdùnnú àti ohun ìwúrí fún Ọlọ́run rẹ nígbà gbogbo nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run ọ̀rọ̀, ọ̀yà fi ìdí òtún àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ ní ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún mi. Ìrìbọmi tuntun ayọ̀ ní ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún mi. Àníjú tí àtẹ̀yìnwá lọ, Ọlọ́run ayérayé, ó yá àníṣe ìjẹ́ wọ́n tó bọ̀ dà mí láre, àjẹ́ tó bọ̀ dà láre, kí tó bọ̀ dà láre gbà nígbà gbogbo, dọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ẹnikẹ́ni yóò kó òkú rẹ̀ yẹ lórílẹ̀‐èdè yóò kó òkú kí ni wà. Olúwa, àdìwọ́ tó bọ̀ dà mí láre, àkí tó bọ̀ dà láre, àkí tó bọ̀ dà láre gbà ṣe ní orúkọ Jésù Kristi. Bàbá, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi lẹ́jẹ̀ Jésù Kristi. Fi ìdí òtún àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi tó ti Kristi Jésù Kristi. Ọ̀yà tó bọ̀ dà mí láre ṣe, àkí tó bọ̀ dà láre gbà, kí tó bọ̀ dà láre, àìjú tí àtẹ̀yìnwá lọ níbi gbogbo yòówù kó òkú kí ni jẹ́ lágbàáyé, àìníwájú ẹnikẹ́ni yóò kó jẹ nígbà gbogbo, ní àkókò gbogbo, ní gbogbo àsìkò gbogbo. Olúwa, àdìwá tó bọ̀ dà mí láre, kí tó bọ̀ dà láre, àkí tó bọ̀ dà láre gbà ní orúkọ ti Jésù Kristi. Inú ọwọ́ Ọlọ́run ọ̀rọ̀, àrífi ìdí òtún àti ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi tó ti Kristi Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àtúbọ̀ ṣe fún mi ní àkọ́tún. Àrí ìrìbọmi tuntun ayọ̀ ní orúkọ nínú ẹ̀jẹ̀ Jésù àtúbọ̀ ṣe fún mi ní àkọ́tún ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àríjú tí àtẹ̀yìnwá lọ, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ṣógbà, ìdáláre àti ìdálórí àti ìdáláre rẹ, àti ìbùkún rẹ àti ìgbénisókè rẹ àti tí ènìyàn gbogbo, ya kí túbọ̀ bọ̀ ní wọn gbàtà tí wọ́n lọ, àti kí túbọ̀ ní wọn gbàtà tí wọ́n lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní àdìtúrẹ̀ tí wọ́n ní kó rájà sílẹ̀, ya kí túbọ̀ ní wọn gbàtà tí wọ́n lọ. Àní Ayọ̀ gbogbo kó tó àmọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ẹ̀rí ayọ̀ ògo mi ó yá kó tó bọ̀ fìdí, kó tó bọ̀ fìdí múlẹ̀ bó ti múlẹ̀ lọ. Àní kó tó bọ̀ mi gbogbo agbé bó ti gbẹ yọ, kó tó àpọ̀ ju bó ti gbọ́ lọ. Ìgbéga ìwọ kó tó mọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ọlọ́run ayérayé ó yá, àní ní orúkọ Jésù, fìdí òtún àti òdodo múlẹ̀ ní ayé mi, ṣe ìrìbọmi tó àyè fún mi ní orúkọ Jésù, ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, ìgbéga, ìṣòro, ìdálọ́ àti ìdáláre rẹ, àní bó ti ẹ̀bùn rẹ̀ pé láti tèmi àti tí ènìyàn gbogbo ìyá kí tó bọ̀ rí wọn bàtà tí wà lọ. Ayé mi kó tó bọ̀ fọ tògótògó bó ṣe fọ ní ògo lọ. Ẹ̀rí ayọ̀ ògo mi kó tó bọ̀ bìnrin pàpà, kó tó bọ̀ mú pọ̀ sí, kó tó bọ̀ gbẹ̀rẹ̀, kó tó bọ̀ mi àgbẹ̀gbà bó ṣe mi àgbẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní fìdí òtún àti òdodo múlẹ̀ ní ayé mi ti wọ Ọlọ́run nípa ìṣe ìfẹ́ fún ní ẹ̀jẹ̀ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo fẹ́ agbára àti nẹ́ẹ̀mí mímọ́. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́, èyí tí èmi fi lè mọ wà níbi tí ọ̀rọ̀ kọ wà, èyí tí èmi fi mọ gbé nínú ìlànà, nínú ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, láti lè mọ béèrè, láti mọ rí gbà, láti mọ wá kiri tí sì mọ rí, láti mọ kànkùn tí a sì mọ sílẹ̀kùn fún mi láì mú ìnira àti ìdààmú àti wàhálà kankan dání. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ayérayé alágbájọ, mo béèrè fún àkọ́tún agbára sílẹ̀ ní orúkọ Jésù, agbéwọ̀ mi lójijì. Ìtorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé gbogbo rẹ, àní orúkọ Jésù Kristi, ìwọ Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí Kristi Jésù Kristi. Kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju àti wá lọ. Wàá túbọ̀ kó mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Wàá túbọ̀ kó mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Èyí tí èmi fi lè máa ṣe ohun gbogbo àní gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìlànà rẹ, àní níwájú àti níwájú ènìyàn gbogbo pẹ̀lú. Èyí tí mo fi máa wà àní níbi gbogbo tí Ọlọ́run bá fi mí ṣe, àní ibi tó bá yẹ tọ́ra àbí láti máa ṣe gbogbo gẹ́gẹ́ bó tàbí bó ti yẹ lójú rẹ. Èyí tó jẹ́ wípé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àní èmi ò fi ní kọjá àyè mi níwájú rẹ. Ìjẹ́ pé ìgbà tí mo bá kálẹ̀kùn, àní ilẹ̀kùn ó sì máa jẹ́ sí fún mi. Ìjẹ́ pé mi ò fi mọ̀ bèrè tí èmi ó sì mọ̀ rí gbà. Ìjẹ́ pé àní èmi ó mọ̀ wá kiri, èmi ó sì mọ̀ rí. Àní èmi ó mọ̀ kálẹ̀kùn, ó sì mọ̀ sí fún láì mú ìnira àti wàhálà kankan dání. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Àní láti mọ kanlẹ̀kùn, èyí tí ẹ̀kọ́ sì mọ sí fún mi láì mú ìnira kan dání. Àní láti mọ wá kiri, èyí tí ó sì mọ jẹ́ rírí fún mi láì ní múra kan dání. Láti mọ béèrè, èyí tí ó sì mọ rí gbà láì múra kan dání. Látọ̀dọ̀ látòrí tẹ̀mí mọ̀ rẹ wá ti gbogbo agbára tó fi dọ́rọ̀ ni. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀, ẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ìjọba pàtàkì fi rí ọ pé ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀yin gba agbára ẹ̀mí mímọ́ ní orúkọ ya kún fún ẹ̀mí àti agbára rẹ. Àní láti mọ kankan, àní láti mọ kẹ́rẹ́ kó sì mọ̀ sí, láti mọ wá kiri, ìdí mi ó sì mọ rí, láti mọ béèrè, ìdí ó sì mọ rí gbà láì mú ní akọ́dá ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi nítorí ti Kristi Jésù. Kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Láti àkókò yìí lọ, kò tún gbọ́dọ̀ nira fún mi mọ́ láti mọ rí gbà nígbà tí mo bá ń béèrè. Kò tún gbọ́dọ̀ nira fún mi mọ́ láti mọ rí nígbà tí mo bá wá káàkiri. Kò tún gbọ́dọ̀ nira fún mi mọ́ láti mọ kanlẹ̀kùn, kílẹ̀kùn sì mọ ṣí fún mi nígbà tí mo bá, láti mọ kílẹ̀kùn mọ sí nígbà tí mo bá ń kanlẹ̀kùn. Gbọ́, tó bá ti ṣàtúnṣe ọ̀nà rẹ, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, ó rí wípé kí ni ìgbà ọ̀tun rere ló dé bá ayé rẹ. Ayé rẹ ti bẹ̀rẹ̀ sí fọhùn ọ̀tun, ó mọ béèrè, ó sì mọ rí gbà. Ohun kan tó ṣe pàtàkì ni wípé ìwọ gangan fúnra ara rẹ mọ kíyèsí tọ́lọ̀ ń béèrè ní ọwọ́ rẹ. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Kò tún gbọ́dọ̀ nira fún mi mọ́ láti mọ rí gbà nígbà tí mo bá béèrè. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Kò tún gbọ́dọ̀ nira fún mi mọ́ láti mọ rí nígbà tí mo bá ń wá káàkiri. Àní nígbà tí mo bá kálẹ̀kùn, kò tún gbọ́dọ̀ nira mọ́ àní fún mi láti jẹ́ pé kílẹ̀kùn ọmọ ṣí fún mi ṣe. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ nípa fífi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, àní ní orúkọ Jésù, yá fìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi ní orí ti Kristi Jésù Kristi.
Àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti iná Ẹ̀mí rẹ mo béèrè fún ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti iná Ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ó èyí tó yẹ pé nígbà gbogbo ọjọ́ gbogbo ayé mi láti àkókò lọ, o gbogbo ìbéèrè mi, ayọ̀ àtàlàfíà àìní mi fi mọ́ ní wọn gbà látọ̀dọ̀ rẹ sẹ́ láì mú nira kankan dání. Èyí jẹ́ pé gbogbo ìwà kiri mi, àìní gbogbo tí ọkọ̀ gbogbo rẹ fún mi, ayọ̀ àtàlàfíà àyè fi mọ́ di rírí fún mi láì mú nira kankan dání nípa agbára àti òrè fàtàdó rẹ. Àní gbogbo ilẹ̀kùn tí wọ́n bá ká àní sísí ọmọ tí ṣe sísí fún mi sẹ́, àì láì mú nira kankan dání nípa agbára àti òrè fàtàdó àti ìrànlọ́wọ́ rẹ. Bàbá, ọ̀yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ. Ọ̀yá fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi. Ọ̀yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àì fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ sẹ́. Ọ̀yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ. Àní gbogbo ìbéèrè mi, àì láì mú ìyàkàdá, ọ̀yá kọ́ bẹ́ẹ̀ sì di ewu tí mo rí bàbá yìí. Àì ní orúkọ Jésù láì mú ìyàkàdá yìí látọ̀dọ̀ rẹ wá. Àní gbogbo ìwà kiri mi, àì kọ́ bẹ́ẹ̀ sì di rírí fún mi pátá nípa agbára àti àṣẹ láì mú ìyàkàdá ní bàbá yìí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ilẹ̀kùn tí wọ́n bá kà, àní kọ́ mọ Jésù sí fún mi láì mú ìyàkàdá ní ti bu agbára ní tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi fún agbé wọ̀ mí lójijì ti bu agbára tó fi jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi sẹ́. Nítorí ti Kristi Jésù, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ṣe fìdí rẹ̀ múlẹ̀. Ó yá, àní gbogbo béèrè mi, ó yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí sí lọ́wọ́, èyí tí ó mọ̀ mú kí ìyanu ayọ̀ kó máa ṣẹlẹ̀ nínú ayé mi. Gbogbo wá kiri mi, kó bẹ̀rẹ̀ sí di rírí fún mi láì mú ìnira kankan dání nítorí ògo àti ìlógo rẹ̀. Gbogbo ilẹ̀kùn ayọ̀, gbogbo ilẹ̀kùn tí mo bá ń kan, àìkọ́ máa jẹ́ ṣíṣí fún mi láì mú ìnira kankan dání, kí ayé mi kó tó bọ̀ kún fún ọ̀pọ̀lọpọ̀ ìyanu àti àṣírí ayọ̀ oore rẹ̀ pápátá. Nítorí ọ̀rọ̀ rẹ̀, ó yá fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ lórí ayé mi ní orúkọ Jésù. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, atóbi jù, gbé wọ̀ mí lójijì. Nítorí ọ̀rọ̀ rẹ, ìwọ Ọlọ́run ọ̀rọ̀, ó yá fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ayérayé bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó Olúwa, kí gbogbo tí ìṣe ẹ̀kọ́ rẹ tí wọ́n ti fi kọ́ mi tó ti fi kọ́ mi ní òwúrọ̀, ó yá àríkọ́ bẹ̀rẹ̀ sí lápá nínú ayé mi tó bẹ̀ débi wípé kí ni mo ní láti àkọ́kọ́ yọ ní orúkọ Jésù Kristi. Ó yá gbogbo ìbéèrè mi pápátá, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ láì mú ìnira kan dání. Àìkí bẹ̀rẹ̀ sí rí wọn gbà láì mú ìnira kan dání. Àní gbogbo ìwà kiri mi, àní ó yá kọ́ bẹ̀rẹ̀ sí di rírí fún mi láì mú ìnira kan dání nípa agbára àti àṣẹ rẹ̀. Àní gbogbo ilẹ̀kùn tí mo bá kan, àní kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ sí fún mi ní orúkọ Jésù láì mú ìnira kan dání. Ayé mi kó mọ̀ kún fún ìyanu rẹ̀ bó ṣe ju tàtiwá lọ. Ayé mi kó mọ̀ kún fún ìgbàlájọ àtiwá lọ. Ìgbéga ayọ̀ rẹ̀ kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi àtiwá lọ. Olúwa, àní fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi ní orúkọ Jésù Kristi. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi ní orúkọ Jésù. Ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní gbogbo ojú ṣe ìbéèrè mi, Olúwa, àní kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ látọ̀dọ̀ wa láì mú ìnira kan dání pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti rere tó lógo tó tayọ jùlọ. Àní gbogbo ìwà kiri mi, àkọ́bẹ̀ sí di rírí fún mi sẹ́yìn nípa agbára àti àṣẹ pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Ìyá ayé mi kó sì mọ̀ kún fún ọ̀pọ̀lọpọ̀ ìyanu àti rere. Àní gbogbo ilẹ̀kùn kíkàn mi, àní kó bẹ̀rẹ̀ sí jẹ́ sí fún mi nípa agbára àti àṣẹ tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ẹ̀rí ayọ̀ mi yá kó bọ̀ ẹ̀sìn pọ̀ sí, kó bọ̀ ẹ̀sìn gbòòrò sí. Àní àṣírí ayọ̀ rere kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nípa agbára àti àṣẹ rẹ̀ ní orúkọ Jésù. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àní orúkọ Jésù, bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Orúkọ Jésù, yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ayé mi orúkọ ti Jésù rẹ̀. Ayé mi kó wá fún gbogbo tí ń ṣe ìyanu rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nítorí pé láìsí rẹ, èmi kò ní agbára kankan. Sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àràjòrò nínú rẹ̀. Èyí jẹ́ pé gbogbo ohunkóhun tó bá kọlù mí, afọ́ tuntun. Èkéyìí tó má ṣe kọlù, á di ìlọ̀lùlù pátápátá tí ò ní àtúnṣe kankan mọ́. Èyíkéyìí tó bá tún wà ní àyíká ìgbèbí tó bá wà, àní jíjòrò ní ọmọ jẹ́ jíjòrò, èyí kò wù kó jẹ́. Ìyẹn gbogbo ti Sátánì àtàríkà ìjọba kan, àwọn ìka ẹni, àwọn ẹni bí ẹni búburú gbogbo tí ń ṣiṣẹ́ wọn pátápátá gbogbo. Oríta yòókù òkè lè dé. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àràjòrò láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jó wọn tẹ́rù tẹ́rù.
Èké tó bá sì kọ̀ mí, àìkó sì mọ̀ di fífọ́ tútú tí yóò sì ní àtúnṣe kankan mọ́. Kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára, fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọ àkọ́tún agbára àtìlẹ́yìn mọ́ rẹ̀ mo béèrè fún ayé rẹ̀, bàbá gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Yà wá kọ́ mi fún agbára àti àkọ́tún ẹ̀mí mímọ́ rẹ̀ ju tàtí wá lọ. Wá gbọ́ kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ní àkọ́tún àti wá lọ. Bàbá nínú rẹ̀ àyàkó aṣọ mi di àpáta ìdìbò nínú àtàràjò nínú rẹ̀. Ìtọ́ pé láì ṣe rẹ̀ mi kò ní agbára kankan, kò sí ohun tí mo lè dá ṣe. Bàbá ìlú orúkọ Jésù sọ mi di àpáta ìdìbò nínú àtàràjò nínú rẹ̀ nípa fífi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi sẹ́. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di àpáta ìdìbò nínú àtàràjò nínú rẹ̀. Ìtẹ́ pé gbogbo oko tó bá kọlù mẹ́ àmọ́ fún tuntun, èyíkéyìí tó bá kọlù àní lílọ́ọ̀lù ní àmọ́jẹ́ lílọ́ọ̀lù ló àní jíjọ́rò àmọ́jẹ́ jọ́rò tẹ́rù tẹ́rù gbogbo tí ń ṣe ìjọba kí ìjọba àtàgbára kọ́ gbìmọ̀ kí gbìmọ̀ yí okò ògùn ẹ̀sìn tàǹtẹ̀ nìyẹn àbí okòó gbogbo wà gbogbo Olúwa àti ilé àtọ̀nà wa àdìkọ́ mọ̀ jẹ́ yóò sì mọ̀ jẹ́ kọlù kọ́ mọ̀ jí kọlù kọ́ mọ̀ jí jọ́rò tẹ́rù tẹ́rù àní fún omi pátá. Olúwa sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀. Yà fi ìjọ tó àtọ̀nà rẹ̀ múlẹ̀ ayé mi. Yà kọ́ mi fún iná mi mímọ́ àtàgbára rẹ̀, sọ mi di àpáta ìdìbò iná àtàjọ nínú rẹ̀. Àyè láti mọ kọ láti mọ lò láti mọ jòrò tẹ́rù tẹ́rù gbogbo tí sátánì àríkèrèkè níbi gbogbo yòówù kiri wà lágbàáyé. Àìní orúkọ Jésù Kristi. Àìjẹ́ pé ike tó bá kọlu àìkọ́ mi sì mọ́ fọ́ tuntun àìláì ní ètò ìsìn ní àtúnṣe kankan mọ́. Bàbá kọ́ mi fún iná mi àtàgbára rẹ̀. Àyè tó pé wọ àìríwọ̀ nìkan ní agbára àti gbẹ́kẹ̀lé mi kò ní ìrẹ̀ ìgbà kan láì ṣe ẹsẹ̀. Olúwa sọ mi di àpáta ìdìbò ní àtàjọ nínú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Àìjẹ́ pé àìní gbogbo tó bá dúró ìjọba tó bá dídẹ ogun ẹ̀sìn mi àìkọ́ yọmọ di kọ́ yóò ti mọ di lọ lórúkọ bàtà àyè yóò ti mọ jẹ́ orúkọ pẹ̀lú ní orúkọ Jésù kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ ní orúkọ Jésù. Àfi ìdí òtàjọ rẹ̀ múlẹ̀ ní ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní àkọ́tún. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ ti Jésù Kristi. Àpọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀, ìtọ́ pé ìwọ Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Tọ́bẹ̀ jẹ́ pé àní kíbi yóò kó tí wọ́n ti lè máa kóra jọpọ̀ níbi ní búburú ní àdá nípa tèmi. Àmúyó bí ọtí wà dúdú kí wọ́n máa mú ẹ̀jẹ̀ ara wọn, kí wọ́n sì máa jẹrẹ ara wọn, kí wọ́n máa kó sínú gbogbo kòtò tí wọ́n bá gbẹ́, kí wọ́n sì máa jì sínú gbogbo ọ̀fìn tí wọ́n bá jẹ sílẹ̀ fúnra wọn láì sí àánú àti oore ọ̀fẹ́ kankan, kí wọ́n sì máa parun síbẹ̀. Yá gbogbo àti tí wọ́n pera ní ayọ́lọ́dá níra fogunjà ní ayé mi, kí wọ́n di ohun àgbègbè, ohun àgbébọ̀ pátá lójú ọ̀nà mi. Ìrírí ayọ̀ gbogbo kó sì máa já sí ìrọ̀rùn fún mi láti máa ṣe. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀ àìríwo ní májẹ̀mú ayọ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà fi ìdí òtún àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mọ̀ rẹ mo béèrè fún yàgbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mo béèrè fún yàgbé wọ̀ mí lódìdí. Èèwọ̀ Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì tó gbégbó tí ìṣòro àti jìnnìjìnnì mi ò ọ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnìjìnnì rẹ ní orúkọ ti Jésù Kristi. Sọ mi di ẹ̀rù láti jìnnìjìnnì rẹ ní orúkọ ti Jésù Kristi. Èyí tí gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo ní orúkọ Jésù Kristi. Sọ mi di ẹ̀rù láti jìnnìjìnnì rẹ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo bí kíbi yòówù kó wù kó jẹ́, ẹni yòówù kó wù kó wù kó wù kó lè jẹ́, àìtí ọ̀rẹ́ bọ́ kọ́ àjọpọ̀ àìfọwọ́sowọ́pọ̀ àìpòwùpọ̀ àìní ibi ní búburú nípa tèmi sẹ́ àmúyọ́ bí ọtí wà ní kó tí mo mú ẹ̀jẹ̀ àwọn ní àmúyọ́ kó tí mo jẹ rárá jẹrun àní kó mo jẹ́ ní gígé kúrò lórí àlàyé pàpàtà gẹ́gẹ́ bí àṣìfìdí rẹ̀ múlẹ̀ pé kẹ́lẹ́ ọgbọ̀n rẹ̀ àní kó gẹ́gẹ́ ọmọdé kúrò àní kó tí mo dàjà ara wọn ọ̀ àní kó mo kó sínú gbogbo kòtò tí wọ́n gbé fúnlẹ̀ fúnra wọn àní kó tí mo jẹ dàgbé pàpàtà bí iṣu àní kó mo bọ́ sínú gbogbo àwọn tí wọ́n bá jẹ sílẹ̀ fún àní kó tí mo ṣègbè nínú rẹ̀ ìtọ́ pé àní ẹnu wọn lọ́wọ́ láti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìtọ́ pé àti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mi tó ẹni yóò kó tó ayọ̀ mi lẹ́nu àní yóò di kíkẹ́ kúrò yóò sì rú dàgbà ara rẹ̀ sẹ́. Olúwa àyà fìdí òtún àti rẹ̀ múlẹ̀ ní ayé mi sẹ́. Kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní kọ́ mi fún nẹ́ẹ̀mí agbára sọ mi di ẹ̀rù ńlá àti jìjìlá nínú rẹ̀. Ibikíbi yóò kọ́ ẹ̀yẹ kó òkun lè jẹ́ wọ́n kóra jọ pọ̀ níbi níbi wà tèmi sẹ́ kó bọ̀ mú ẹ̀jẹ̀ àwọn ní àmúyọ́ bí ọtún wọn kí wọ́n sì mọ jẹrẹ àjẹrán àti gbogbo kòtò tí wọ́n bẹ́ àti káwọn ti káwọn kọ́ mọ kòtò rẹ̀ kí wọ́n sì mọ di ohun àgbègbè nínú rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ṣe àti kí wọ́n mọ kòtò rẹ̀ fúnra wọn àti kí wọ́n sì mọ di ohun kí wọ́n sì mọ ṣègbè nínú rẹ̀. Ìtọ́pẹ́ ẹ̀dùn wa lọ́wọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ àti fìdí rẹ̀ múlẹ̀ pé àríkẹ́ni kan ló ṣe yọmọ pé ìtọ́ba yọmọ àti kò di gígé dàbí kúrò rẹ̀ àti kò sì bẹ̀rù dàjà Olúwa àti kí wọ́n kó bẹ̀rẹ̀ sí fìdí múlẹ̀ nínú ayé mi àti nínú ayé mi olúwa kọjá fìdí ọ̀tọ̀ rẹ̀ múlẹ̀ ní àti gbogbo àwọn kí wọ́n bẹ̀ ṣègbè dànù ẹni yóò kó kí wọ́n jà bí yóò kó yóò kún lè wa nítorí ògbà àti ìlógo rẹ̀ bàbá àti kó mi fún nẹ́ẹ̀mí màtàgbára rẹ̀ sẹ̀ yà sọ mi di ẹ̀rù láti jìnnà nù rẹ̀ kó mi fún nẹ́ẹ̀mí màtàgbára sọ mi di ẹ̀rù láti jìnnà nù rẹ̀ bàbá tó tóbi jọ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní àkọ́tún. Nítorí pé ìwọ lọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Kọ́ mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ayérayé. Gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ẹ̀tọ́ mi, ire ayé mi, àṣeyọrí mi, ìgbéga mi. Tè mọ́ ògo àwọn ìran ìṣáájú. Bàbá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láì mú ìnira kankan dání nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Kì í ṣe kó di gbígbà nìkan o. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn tí wọ́n jà gidi gan láti gba ògo wọn padà, ẹ̀tọ́ wọn padà, ìpín wọn padà, wọ́n sì rí gbà, ṣùgbọ́n wọn ò rí lò. Àwọn kan rí lò, ṣùgbọ́n nígbà tó dákòókò àti mọ jàǹfààní rẹ̀ lójú wípé kí ni wàhálà dé, wọn ò ní àǹfààní jàǹfààní rẹ̀. Gbogbo wàhálà tí wọ́n ṣe pàfo ló já sí. Ìyẹn ò yẹ kó jẹ́ ìpín tèmi, kò yẹ kó jẹ́ ìpín tirẹ̀. Ìdí tó gbọ́dọ̀ faraya láti gbàdúrà nìyẹn. Ọlọ́run, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ ayé mi, tó pé ìwọ lọ́lọ́run ọ̀rọ̀, nítorí ti Kristi, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ ayé mi. Kó mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ sẹ̀. Ó yá, àrí gbogbo tí ń ṣe ògo mi, ire mi, ayọ̀ mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi sẹ̀, tẹ́ mọ́ ògo àwọn ìran ìṣáájú ẹ̀ kúrò tí mo rí lò tí wọ́n ti kó ni gbogbo ẹ̀ kó di gbà fún mi pátápátá láì kó ẹyọ kan, ó sì máa jẹ́ lílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ̀ra pẹ̀lú àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ayérayé wọ Ọlọ́run ọ̀rọ̀, ẹ̀yà gbé wọ̀ mí lójijì. Ó Ọlọ́run ọ̀rọ̀, ọ̀yà fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi. Bàbá, àní nítorí tí Kristi Jésù, ọ̀yà fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi. Àní nítorí tí Kristi Jésù Kristi, ọ̀yà kọ́ mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àyà kọ́ mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára, àkọ́tún agbára ni mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí. Àní láti mọ lé, láti mọ bá, Olúwa kọ́ mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi. Ọ̀yà gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ayé mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, àní tí mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni àwọn bàbá àgbẹ̀ ọkọ bẹ̀ sì di gbígbà fún wa ní orúkọ Jésù Kristi, láì mú wàhálà àti ìrira kankan ní orúkọ kọ́ bẹ̀ sì di gbẹ fún ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára àdì tó fi jọ́rọ̀ Olúwa kọ́mọ̀ kọ́ mi fún àkọ́tún agbára tí náà mímọ́ rẹ ṣe. Gbogbo tí ṣe ògo mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi rẹ kọ́ bẹ̀ sì gbà fún mi ní orúkọ Jésù Kristi. Àní bó ṣe di gbà fún mi, àní kó sì mọ̀ di lílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìtura, ìdùnnú àti inú dídùn àtàráyà pẹ̀lú àlàáfíà àti ẹ̀mí gígùn nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga àti agbára rẹ ṣe ní orúkọ Jésù. Ọba kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ní orúkọ Jésù, agbéwọ̀ mi lódìdí. Olúwa, àní fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi tó ti Kristi, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, ire ayé mi, akọ́ bẹ̀ sí gbẹ fún wẹ́dá ìmúra kan dání. Àdìgbò ẹ̀kọ́ mi ti gbẹ fún wẹ́dá ìmúra kan dání. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo àti pé mi, ire mi, ayé mi, gbogbo pátá, àṣeyọrí gbogbo pátá, tí mọ́ ògo àwọn rẹ̀ yóò gbẹ kọ́ bẹ̀ sí gbẹ fún tí gbogbo agbára tó fi jọ́ lọ́run, kó sì mọ̀ jí lò fún mi nínú àlọ́ àtàgbà àti àròfẹ́ àtànú àtàjúrà àánú rẹ, nínú ayọ̀, nínú ìbùkún, nínú ẹ̀mí gígùn àti ìtura rẹ ní orúkọ ti Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára, iná ẹ̀mí mímọ́ àtàgbára ní gbogbo ìfà gbé wọ̀ mí tó ti gbogbo agbára tó fi jọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́ ohun tó wí. Ó ní, ẹ béèrè, a ó sì fi fún yín, ẹ wá kiri, ẹ yóò sì rí, ẹ kànkùn, a ó sì ṣí fún yín. Tó pé kò sí ẹni tí ń béèrè tí kì í rí gbà, kò sí ẹni tí ń wá kiri tí kì í rí, kò sí ẹni tí ń kànkùn tí a kò ṣe fún. Ìtọ́ wá dàbí rẹ̀, ó ní tí ẹ̀yin tẹ́ jẹ́ ènìyàn, àwọn ènìyàn tá a jẹ́ ènìyàn búburú, tá a bá mọ bó la ṣe fi nǹkan rere fún àwọn ọmọ wa, mélòó mélòó ni bàbá tí ń bẹ lọ́run là á béèrè kan lọ́wọ́ ẹ̀ tí ò ní rí gbà. Ìtàn tí mò ń sọ fún ọ ni wípé kíni tọ́lọ́run fẹ́ kó yé èmi àti ẹni wípé kíni òun ò dá ẹnì kọ̀ọ̀kan wa láti mọ dààmú, láti mọ ṣiṣẹ́ bí erin, láti mọ jẹjẹ rírí, láti mọ lé ká mọ bá, àbí láti mọ ṣiṣẹ́ rẹ pé ọ̀tọ̀ làwọn tí ọmọ kórè ọgbọ́n tó. Ó ní àwa la ó jẹ ọrọ̀ àwọn kèfèrí, àwa la mọ kórè àwọn kèfèrí, kì í ṣe pé ẹnìkan yóò mọ kórè títí wa. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ya gbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run rẹ, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Kó mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún èrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìgbéga àti ìbùkún, ìṣelógo àti ẹ̀bùn rere, ẹ̀bùn pípé láti orí tẹ̀mí mímọ́ rẹ wá, ànító, àníṣẹ́kù, àní àkùnrin tó bẹ̀ jáde kò ní sí láti gbà. Olúwa, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti iná mímọ́ láti ọ̀rọ̀ ya gbé wọ̀ mí lódìdí. Iná mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀, àní fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí tí Kristi Jésù Kristi. Yà kọ́ mi fún àkọ́tún agbára àti iná mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Yà ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó dá iṣẹ́ kan ní àyè àkùnrin dà sílẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ kò ní sílẹ̀ ti gbà. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ èrè ìbùkún, èrè ayọ̀, èrè ògo, èrè ọlá àti ìgbéga àti ṣọlọ́gbà àti oríire pátá gbogbo, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn rere, ẹ̀bùn pé láti orí tèmi mọ́ wa, àní tó àníṣẹ́ pàní àkúrẹ́ tó bẹ́ẹ̀ jẹ́ kò ní sẹ́gbẹ̀ẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí nítorí ògo àti ìlógo rẹ. Bàbá, kó mi fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ṣe. Yà fi ìdí òtún àti rẹ múlẹ̀ nínú ayé mi. Èyí tó bá láti sọ wípé nípa tèmi wípé àníṣe bí ti ìbùkún rẹ pẹ́ẹ́tẹ́ yọ̀mọ̀ jẹ́ tèmi, àti pé ìbùkún rẹ di múlẹ̀ láti ṣẹlẹ̀ láti wọ kò sí dàbí fún àti fún àti fún ìṣẹ́jẹ́ wọ kò sí dàbí láti mọ ṣiṣẹ́ mi kí n mọ jẹjẹ lórí. Bàbá, yà fi ìdí òtún àti rẹ múlẹ̀ nínú ayé mi. Kó mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ṣe ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fọ́pọ̀lọpọ̀ èrè ayọ̀, ìbùkún, ògo, ọlá, ìwà ìgbéga, ṣógo, ìṣeré rẹ ní àìní tó lẹ́sìn ní àyọkọ̀ tó bẹ́ẹ̀ jáde kò ní sílẹ̀ àtìgbàdé wípé àmọ́yé gbà àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀ tí ayé wọn sì mọ̀ gbà yí padà rere. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára. Àìbẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. Ya kún fún ẹ̀mí àtàgbára rẹ títí wọ́n bá tó fi jọ́ lọ́rọ̀ ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo rò pé àjọ ríkà wo bó wà ní Bíbélì tèmi, èèmọ̀ nu Bíbélì tiẹ̀. Ó ní béèrè, á sì fún yín, wá kiri, ẹ̀yin ó sì rí, kákùn, á sì fún yín, tó pé kò sí ẹni tí ń wá tí ń béèrè tí kì í rí gbà, kò sí ẹni tí ń wá kiri tí kì í rí, kò sí ẹni tí ń kànkùn tá kò ṣe é fún. Kìkìdá wípé kíni láti rí wípé àwọn nǹkan tó fẹ́ kí wọ́n ṣe fún ọ ló ń ṣe fún àmì tó túmọ̀ sí wípé kíni mo ní ìfọ́ mẹ́nìkejì gẹ́gẹ́ bí ara rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo ń ṣe dáadáa sí gbogbo ènìyàn, mo sì mo ní èrò rere sí gbogbo ènìyàn. Ó lè má jẹ́ ọlọ́yàyà bí irú tèmi báyìí, pé sọ ọkọ̀ mọ bóyá tí mo bá yàn ń sọ yàyà bí láti mọ bá yàn rẹ̀ ń jẹ́ pé ojú rẹ̀ mọ́ ń le kokoko lójoojúmọ́, bẹ́ẹ̀ ni tí ń jagun bí àwọn sọ́jà tí wọ́n ń jagun ní láìsinmi àti láìsàárẹ̀, ojú tí wọ́n kì í rẹ́rìn. Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí wípé kí ni kó wá jẹ́ni tí ó ní èrò búburú àbí kó jẹ́ni tí ó mọ̀ ní wá ìpalára ọmọ ẹnì kejì. Jẹ́ elérò rere, jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run sì ń jẹ́ ìfẹ́. Ó ti tán, ìyókù nǹkan kékeré ni. So ohun tí mo sọ fún ọ ni wípé porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, rán Ọlọ́run létí. Ọlọ́run, nítorí pé ìwọ lọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ara àwọn ọ̀rọ̀ dẹ̀ ni pé èmi ó béèrè, èmi ó sì rí gbà lọ́dọ̀ rẹ, èmi ó wá kiri, èmi ó sì rí gbà lọ́dọ̀ rẹ, èmi ó kànkùn, a ó sì sí fún mi lọ́dọ̀ rẹ. Ọ̀yá, àní fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi. Ọwọ́ ọ̀tún wa gbára rẹ dà ni mo béèrè fún, gbé ilé mi lórí, súre fún mi. Ìwà agbára tó fi ń jọ́ lọ́rùn ni gbogbo tó ń ṣe ìnira àbí ìdíwọ́ àbí ìdènà láti mú kí ayé mi kọ́ mọ̀ ṣe fọ̀ nínú ògo bó ṣe kọ́ fún un, kí àwọn ọ̀rẹ́ ayé mi kọ́ mọ̀ ṣe lọ bó ṣe kọ́, àní kó di wúwú dànù, kó sì di johun teruteru, kó fi ayé mi sẹ́pọ̀ pátápátá. Ayé mi ya kọ́ bẹ̀ sí ṣe ìṣòro lọ́pọ̀lọpọ̀. Ìgbà rírì ọ̀tun kó bẹ̀rẹ̀ ní ayé mi. Orúkọ tuntun ayò tó lógo jùlọ orí àkábẹ̀sí fi pè mí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, àní fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi nítorí tí Kristi Jésù Kristi. Àti bí ọ̀rọ̀ rẹ̀ tàbí wípé èmi ó ké, èmi ó béèrè, àní ìwọ yóò sì dàbí lòun ó sì fi fún mi. Èyí bẹ́ẹ̀ ni èmi ó wá kiri, èmi ó sì rí nígbà látọ̀dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni àní èmi ó kànlẹ̀kùn, àní ìwọ ó sì ṣílẹ̀kùn fún mi. Nítorí wípé kíni tí àwọn bàbá tí ayé ìta bá mú bí àṣìfẹ́ òrèrè fún àwọn tí àwọn tó jọmọ wa, mélòó mélòó ni ìwọ Ọlọ́run alààyè ni mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, ya fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múnú ayé mi. Àní mo pariwo, mo béèrè fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ tó ń ṣiṣẹ́ agbára tí ń ṣe orí àmì ìta ń gbéga lójoojúmọ́ ni ní orúkọ Jésù, àgbé ilé mi lórí. Olúwa súre sínú ayé mi, gbé ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ lé mi lórí sẹ́. Olúwa súre sínú ayé mi. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ mo béèrè fún ya gbé lé mi lórí ní orúkọ Jésù, Olúwa súre sínú ayé mi. Kí ni gbogbo tó wà ní ayé mi tí ó jẹ́ kí ayé mi fọ̀ nínú ògo bó ṣe kọ́ fọ́ mi? Àní kí gbogbo tó wà ní ayé mi tó jẹ́ kí àní kí n lè bá gbogbo orí àìsàn kan gbogbo fún ọ, kí gbogbo tí ń bẹ ní ayé mi àbí tó dọ̀ mi tí mo mú àpò mọ́ àjọ mi, èyí tí ó jẹ́ kí gbogbo tí ṣe rẹ̀ àyọ̀mọ́ akọ́mọ wá sí mọ́tò bó ti tó àbó sí yẹ. Bàbá, ọ̀yà kó di fàtúgbò kó nu ayé mi. Àní kó fẹ́ mi sẹ́pọ̀ pátá, àní kó mo jí rẹ̀ sẹ́yìn pátá ní orúkọ Jésù ṣe. Bàbá, ọwọ́ ọ̀tún agbára rẹ̀ mo béèrè fún Olúwa gbé ilé mi lórí, asúre fún mi. Ayé mi kò gbà yí padà rẹ̀ pátá gbogbo, àníṣe mi kò gbà yí padà rẹ̀ pátá, ohun gbogbo ṣe kò gbà yí padà rẹ̀ pátá. Orúkọ tuntun rere ayò tó ga tó lógo akábẹ̀sí fi pè mí báyìí. Ànígbà ọ̀tún rere gbogbo ayò kó yà kó bẹ̀rẹ̀ ní ayé báyìí. Ọwọ́ ọ̀tún agbára mo béèrè fún tó bá láti fi rẹ̀ pé èmi ó béèrè.
Èmi ó sì rí gbà látọ̀dọ̀ rẹ. Ó yá, fi ìdí òtítọ́ àti òdodo múlẹ̀ náà. Àní orúkọ Jésù, yá súre sínú ayé mi. Àní oore gbogbo pátá ẹ̀kọ́ bẹ̀ sí di rírí fún mi bí wọ́n sì wá káàkiri. Àní gbogbo ilẹ̀kùn oore pátá ẹ̀kọ́ bẹ̀ sí ṣe fún mi pátá àṣẹ rẹ. Olúwa, ọwọ́ ọ̀tún agbára rẹ yá gbélé mi lórí. Ó yá súre fún mi. Ọwọ́ ọ̀tún agbára mo béèrè fún, ó yá gbélé mi lórí. Ó yá súre fún mi. Ayé mi kò gba ìpàdé kábẹ̀ sí forúkọ tuntun rẹ pè mí. Kì í ṣe fún mi, kì í ṣe fún mi, kì í ṣe fún mi àti lógo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ ní ayé mi. Àṣà ti kọ wípé níwọ̀n bá tí èmi ò bá ti yà sọ́tún, tí èmi ò yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ láti máa sìn wọ́n, èmi ó béèrè, èmi ó rí gbà, èmi ó wá kiri, èmi ó sì rí, èmi ó kànkùn, a ó sì ṣe fún mi. Nítorí pé kí ni? Ìwọ ni bàbá rere tí ń mọ bó láti fò rere fún àwọn ọmọ rẹ̀ ju àwọn bàbá títa ayé yìí lọ. Jésù fi dẹ̀ wípé mélòó mélòó wá ní ìwọ tó fi rere fún wa. Ọlọ́run, ọwọ́ ọ̀tún agbára rẹ mo béèrè fún ní àkọ́tún yìí. Fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi sẹ́. Mo ń béèrè fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ sẹ́. Yá fi ìdí ọwọ́ ọ̀tún mi mú níbi gíga tó lógo jọ, yá lọ́mọ mú mi pàṣẹ níbẹ̀. Nínú ògo tó ga jọ, lọ́mọ mú mi pàṣẹ níbẹ̀. Kí ni gbogbo rere ayọ̀ tọkọ mi gbogbo fún ya kọ́ bẹ̀ sí tó mi lọ́wọ́ láì mú ní àkàndá ní tipa agbára ṣe. Fi ìdí òtítọ́ rẹ múlẹ̀ nínú ayé mi sẹ́. Ayé mi kọ́ bẹ̀ sí kún fún ògo àti ìyanu ayọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, bàbá, àní fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Èyí tó pátá ti kọ́ orí àti fìdí rẹ̀ múlẹ̀ wípé láti ẹnu wọ Ọlọ́run alààyè wá wípé àìní wọn bá tí èmi ọba ti yà sọ́tún, èmi ò sì yà sósì láti tọ̀rọ̀ mi láti sìn wọ́n, àìní bí kò ṣe pé ìwọ nìkan ṣoṣo òó orí kò ṣe òun kọ́ òun kan tí ṣe òun bùkún rẹ̀ wọ̀nyí tí wọ́n ti ṣe ìlérí ni èyí tí kò ní wá sí mo ṣe ní ayé mi. Bẹ́ẹ̀ ni àní Jésù náà tún fìdí rẹ̀ múlẹ̀ wípé kìíní àní èmi ó béèrè, èmi ó sì gbà, èmi ó wá kiri, èmi ó lè, èmi ó kàkó yà ó sì ṣe fún mi. Nítorí pé kìíní àní ìwọ ni bàbá rẹ, mélòó mélòó ni ìwọ fi ju gbogbo àwọn bàbá táyé lọ. Ìtọ́ mọ bóyá ti fi òrèrè fún àwọn tirẹ̀ tí àwọn rere táyé bá mọ bí táwọn fi fèrè fún àwọn ọmọ wọn. Bàbá, èmi kò mọ̀ ní ẹnì kankan bí kò ṣe wọ ni mo ṣe ké o ní orúkọ Jésù. Yá fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ ní ayé mi ṣe. Yá fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ ní ayé mi ṣe. Ọwọ́ ọ̀tún wa gbára rẹ ni mo béèrè fún o. Èyí tí ń sọ òun láì ní èyí tá à ń gbéga nígbà gbóná ọjọ́ gbogbo, yá gbé lé mi lórí orúkọ tó yá súre sínú ayé mi. Mo ní ó gbé lé mi lórí, yá súre sínú ayé mi. Àìní ó gbé lé mi lórí, yá súre sínú ayé mi. Fi ìdí ọwọ́ ọ̀tún mi mú, bàbá, yá gbé mi lórí sókè. Àìnígbàgbọ́ yá mo mú mi fọ́ níbi gíga. Ọwọ́ ọ̀tún agbára rẹ yá fi di ọwọ́ ọ̀tún mi sẹ́, yá fi gbé mi lórí sókè, yá mo fi gbé mi ga. Àìníbi gíga tó lógo jọ, àkèbẹ̀rẹ̀ sí ní pàṣẹ níbẹ̀, àkèbẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, àkèbẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ayé mi àkọ́bẹ̀ sí kún fún ayé ògo. Àìní gbogbo ṣe àkọ́bẹ̀ sí kún fún ògo àti àtìwá rẹ. Ìgbéga àkọ́bẹ̀ jẹ́ tèmi gbogbo ọ̀nà. Olúwa, àní gbogbo lépa mi lérè àkọ́bẹ̀ sí tẹ́ kọ́bẹ̀ sí tẹ́ kọ́bẹ̀ sí lébà. Àìkọ́bẹ̀ wúrẹ́ gbogbo àkọ́bẹ̀ sí jẹ́ sọ̀rọ̀ láti mọ ṣiṣẹ́. Àní gbogbo béèrè bí àìkọ́bẹ̀ sí dírí àkọ́bẹ̀ sí rí wọn bàbá iṣẹ́. Àní gbogbo ìwà kiri mi àkọ́bẹ̀ sí ní rí wọn bá ṣe. Gbogbo ọ̀rọ̀ rere àìmọ́ àkọ́bẹ̀ sí wá sí mo ṣiṣẹ́. Ẹ̀rí ayọ̀ mi tó ga tó lògòjò àìkọ́bẹ̀ sí wá sí mo ṣe fún mi ṣe. Àìkọ́bẹ̀ sí bilẹ̀ nílájọ́ kọ́bẹ̀ sí bí kò fi di mú lára kó bàbá ọmọ mi mímọ́. Ayé ayé bàbá ayé ọwọ́ ọ̀tún agbára rẹ mo béèrè fún sẹ́ ní orúkọ sẹ́yà fi dì mí mọ́. Ya fi ìdí ó tàtọ̀dọ̀ rẹ múlẹ̀ ní ayé mi sẹ́. Gbogbo ilẹ̀kùn rẹ ayọ̀ lábẹ́ gbẹgbẹ́ ya kó sí fún mi báyìí. Àyè gbogbo ilẹ̀kùn rẹ ayọ̀ lábẹ́ gbẹgbẹ́ kó sí fún mi báyìí. Ayé mi kò tún gbọdọ̀ dààmú mọ́. Ayé mi tó gbọdọ̀ mọ́ kó àdúgbò ṣe tẹ̀mí kò tún gbọdọ̀ mọ́ dààmú àti kòrò mọ́. Ìgbà rẹ tó kọ́ bẹ̀rẹ̀ ní ayé mi sẹ́. Àyè kí jẹ́ ìtàfẹ́ rẹ̀ kó tuntun orúkọ rẹ gbèsè. Olú àyè bẹ̀ tí ní ògùn bọ́nu ògùn bàbá àyè fọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún ya fi dì mọ́ fi ìdí ọ̀tún rẹ múlẹ̀ ní ayé mi sẹ́. Ya jẹ́ ọwọ́ ọ̀tún agbára, ọwọ́ ọ̀tún agbára fi jẹ́ ọwọ́ ọ̀tún mọ́. Ya mo mú mi lọ síbi gíga. Àyè lọ fi báyìí fún mi ní gíga. Àyè lọ́mọ fún mi fò nínú ògo. Lọ́mọ fún mi pàṣẹ nínú ògo. Lọ́mọ fún mi yẹn fọdà nínú ògo. Àyè lọ́mọ fún mi ṣeré ní gbogbo ọ̀nà. Ìrẹ́gbẹ́ ẹ̀kọ́ kọ́bẹ̀ sí wá sí aṣọ ìrẹ́gbẹ́ kọ́bẹ̀ sí tèmi sẹ́. Àní gbogbo rere gbogbo tọkàn gbogbo ẹ̀fọ́ yakọ́bẹ̀ sí mi lọ́wọ́ láì múlẹ̀ àkàndá ni. Olúwa kó mi fún agbára yà fọwọ́ ọ̀tún agbára tèmi mú sẹ́. Àní mo bèrè fi ìdí ọ̀tún àtọ̀dọ̀ múlẹ̀ ní ayé mi. Ògo kì í kó sì bọ́ tẹ̀ jẹ́ tẹ̀rẹ̀ lọ ní orúkọ sí Jésù Kristi. Ìdí ọ̀tún àtọ̀dọ̀ múlẹ̀ ní ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní Ọlọ́run ọ̀rọ̀, ẹni tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, ó ti fi ìdí òtítọ́ àtòdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Ó ti súre sínú ayé mi pátápátá. Bẹ́ẹ̀ ni àní èmi ti jẹni tó ń béèrè tó rí gbà, mo jẹ́ni tó ń wá kiri tó rí, mo jẹ́ni tó ń kànkùn tí a sì ń ṣe fún. Èyí ni mo ṣe pa ní àṣẹ. Gbogbo tí ń ṣe ògo mi, ire ayé mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, àṣeyọrí mi gbogbo. Tẹ́ mọ́ ògo àwọn ìran ìṣáájú. Mo pa ní àṣẹ ni, mi ò dá lábàá. Ẹ kúrò níbi gbogbo ibikíbi tí ẹ wà.
Ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ayé mi ó yá, àní kó dìde pátápátá, kó bẹ̀rẹ̀ sí ní tàn, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ìmọ́lẹ̀ mi dé, ògo Olúwa sì búyọ lára mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, ẹ̀yin tó ní gbogbo ọ̀rọ̀, àti tó sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ gan, ó ti fi ìdí òótọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi ní orúkọ ti Jésù Kristi. Àní ẹ̀yin mi sì ti jẹ́ ẹni tí àní ó béèrè tó sì rí gbà, àyè tó ń wá kiri tó rí, tó sì ń kẹ́kọ̀ọ́ tó sì ṣe. Èyí tí mo ṣe pa ní àṣẹ o ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi, ire mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, àṣeyọrí mi, tẹ́ mọ́ ògo àwọn ọ̀rẹ́ ṣẹjọ́ pé ó ti wọlé tó ti kú ni pátápátá, ibi gbogbo tẹ́ wà, mo pa àṣẹ fún yín ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kó padà kúrò níbi tẹ́ wà, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Mo pa ní àṣẹ láti inú májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa, nítorí pé Ọlọ́run ọ̀rọ̀ ti fi ìdí òótọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi. Ayé mi sì ti kún fún agbára àti àṣẹ àti nẹ́ẹ̀mí Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni àní mo dá láṣẹ àti agbára ní Ọlọ́run alààyè, èyí tẹ́ ẹnikẹ́ni ò lè dúró àbí dẹ́rù àbí dè lọ́nà mọ́, èyí tẹ́ gbogbo nǹkan tí wọ́n bá tú ó ti di tútù, gbogbo tí wọ́n bá dé ó ti di dídè, ìjọba àti fi àṣà àtagbára yẹn fún mi tẹ̀. Mo pàṣẹ ni mi ọ̀dá lábàá o. Ó yá, gbogbo tí ń ṣe ògo mi, ìrí ayé mi, ẹ̀tọ́ mi, ìgbéga mi, àṣeyọrí mi, tẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú ni, àní gbogbo tẹ́ wà yẹn, ẹ kúrò níbẹ̀, àní ẹ padà sọ ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Ibi gbogbo tẹ́ wà, àní ẹ kúrò níbẹ̀, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àṣẹ ni mo pa, kì í sábà nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtura àti ìdùnnú. Àní ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù. Àní ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sí dúró fún mi. Ìtọ́pẹ́ èmi oníkan tó di kan ni mo pè yín, ni mo bá yín sọ̀rọ̀. Àní àṣẹ ni mo pa, àní gbogbo tí ń ṣe ògo mi, àyẹ̀mú ìṣẹ̀dá mi, rí ayé gbogbo pátá, tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ṣẹ́jọ́ kí wọ́n ti wọlé tó fi kún yín, àní ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi sẹ́ ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi sẹ́. Ìtọ́pẹ́ àti fìdí òtún àtọ̀rọ̀ múlò ayé mi, ìpè tèmi láti béèrè, èmi ó sì rí gbà, àti tèmi láti wá kiri, èmi ó sì tèmi láti kò, èmi ó sì rí. Nítorí lẹ́tà kò lọ, àní mo jẹni tó ń béèrè tó ń rí gbà, àní mo jẹni tó ń wá kiri tó rí, mo jẹni tó kàkùn tí àti ẹ̀kún fún. Mo pa àṣẹ mi ọ̀dá lábàá ọ̀yà gbogbo tí ń ṣe ògo mi, rí ayé mi, àyọ̀mọ́ mi, ṣẹ̀dá mi, àṣírí gbogbo pátá, àti tèmi mọ́ ògo àwọn ọ̀rẹ́ ṣàjọ ẹ̀gbẹ́jogún ni, àní bí gbogbo tẹ́wà, àní kò ní bẹ́ẹ̀ padà sọ ẹ̀bẹ̀ sí dúró fún pátá, kò tún sí ohun jù àbí jìnnà kan fún yín mọ́. Àní gbogbo tó lè mọ jẹ́ ìjìnlẹ̀ fún pátá, àní gbogbo pátá ó ti di ìlọ̀ lúlú, ó ti di ijó tóru, ó ti di àtẹ̀pá, ó ti di ohun gbígbé báyìí. Mo kò àní kò ní bẹ́ẹ̀ padà sọ ẹ̀bẹ̀ sí dúró fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìtura àti ìdùnnú, àní pẹ̀lú ẹ̀mí gígùn, pẹ̀lú agbára àti àṣẹ ẹ̀bẹ̀ sí dúró fún mi sẹ́. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù àti fìdí òtún àti Ọlọ́run àrẹ mílíọ̀nù ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀ láti fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tí ń ṣe áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ mú ìròyìn ayọ̀ mi wá fún mi. Ayé mi kó túbọ̀ mọ kún fún ògo, ọlá àti tóbi Ọlọ́run bó ṣe kún lọ. Ẹ̀rí ayọ̀ mi, ó yá, kó túbọ̀ mọ pọ̀ sí, kó túbọ̀ mọ gbilẹ̀ sí, kó túbọ̀ mọ gbogbo ayé pápátá ju tàtẹ̀yìnwá lọ. Ayé mi ò tún gbọdọ̀ mọ ìdààmú àti kòrò mọ́. Ohun gbogbo tá a ti kọ nípa tèmi látọ̀dọ̀ Ọlọ́run ni wípé kí ni ìrànlọ́wọ́ láti bí má lè mẹ́mọ́ rí gbà, àtìlẹ́yìn láti ṣọ́ra lè mẹ́mọ́ rí gbà ní gbogbo ọjọ́ mi látọ̀dọ̀ Ọlọ́run àrẹwà. Bóyá gbogbo èyí kó fìdí múlẹ̀, gbogbo ohun rere àwì gbogbo tọkàn mi gbè fún, bóyá kó di rọrùn fún báyìí láti mọ ṣàṣọ lórí rẹ̀. Tí ẹ̀rí ayọ̀ mi yóò sì mọ lékè sí, yóò mọ pọ̀ sí, yóò sì mọ gbòòrò sí ní gbogbo ayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀ ti fi ìdí òótọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Nítorí tí Kristi Jésù Kristi, ayé mi ti kí ayé tó kún fún ìyanu àti wíyà ìṣòro Ọlọ́run. Èyí tí mo ṣe pàṣẹ orúkọ tí gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ̀ iṣẹ́ mi fún mi sẹ́. Ọ̀yà àrí gbogbo tí àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi, òun náà ni wípé kíni ìrànlọ́wọ́ Ọlọ́run rẹ̀ níbi máa lè mẹ́mọ́ rí gbà, àti sílẹ̀ láti sórí wà lè mẹ́mọ́ rí gbà. Yẹn pé kò sí ìdààmú àti wàhálà fún mi, àṣírí àìrógbó ní tèmi. Ẹ̀yà áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ mi, àṣẹ ni mo pa fún iṣẹ́ ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ iṣẹ́ mi fún mi. Àṣẹ ni mo pa ní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ iṣẹ́ mi fún mi. Ọ̀yà gbogbo tí sórí ayọ̀ gbogbo tó mọ̀ ya kọ́ bẹ̀ tèmi lọ́wọ́. Àní ìgbéga ìkọ́ bọ́ ṣe tèmi, ògo ayé mi kọ́ bẹ̀ sí tán, kọ́ bẹ̀ sí gbòòrò, kọ́ bẹ̀ sí gbilẹ̀ bó ti gbilẹ̀ lọ. Ó ẹwà ògo Ọlọ́run ẹ̀ kọ́ bẹ̀ sí di rírun ayé bó ti lọ. Àní ìmọ́lẹ̀ ayé mi kó tó bẹ̀ tán bó ti tàn lọ. Ìtọ́ bá ti fi jẹ́ pé kébì ní kìtẹ̀ kí tí mo tàn mọ́, nítorí pé ìmọ́lẹ̀ mi dé. Ògo Olúwa ayá kó tó mọ̀ buyọ̀ nínú ayé mi nínú bó ṣe tèmi bó ṣe buyọ̀ lọ. Òun rere àkó tó mọ̀ jẹ́ sọ fún mi bó ṣe tó ìgbéga kó tó mọ̀ jẹ́ tèmi láti gbogbo lọ. Ní orúkọ Jésù, ẹ̀yà ń gẹ́ ẹ̀bẹ̀ jẹ́ iṣẹ́ jẹ́ tí sàmì fún mi sí pápátá. Ẹ̀yà ń gẹ́ ayọ̀ oníṣẹ́ oníṣẹ́ ẹ̀bẹ̀ kàmí láti mọ̀ tí ẹ̀mí fún wa lórúkọ Jésù. Ní gbogbo ọ̀nà ìgbéga ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi jẹ́ tèmi. Ìrírí ayọ̀ mi akọ́ bẹ̀rẹ̀ sí mi gbogbo ayé pápátá. Ògo mi akọ́ bẹ̀rẹ̀ sí bó ṣe lọ. Àṣẹ ni òkè sábà torí pé kìnìún àti fi ìdí òótọ́ àtọ̀dọ̀ ọmọ Ọlọ́run ti fi ìdí òótọ́ àtọ̀dọ̀ rẹ̀ múlẹ̀ ní ayé pápátá. Láì ní ìnira kan dání, ayé mi ti gbà yí padà nínú orúkọ Jésù. Ẹ̀bẹ̀ sí mi fún iṣẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́.
Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà, wàhálà tí ń lélẹ́yìn. Àṣẹ kan ní ti tèmi, oore ọ̀fẹ́ àtàánú ó ká kúrò lórí ayé yín, ẹ run dànù. Nítorí a ti kọ́ nípa ti tèmi wípé gbogbo ẹnikẹ́ni tó bá yọ mí lẹ́nu yóò ru ìdájọ́ lára rẹ̀, bẹ́ẹ̀ ni a ó sì gé dànù. A tún ti kọ́ wípé kí ni píparun la ó pa àwọn ènìyàn búburú, ọlọ́pàá àwọn èèyàn búburú run, àwọn tí wọ́n ń lúgọ níkọ̀kọ̀ fún olódodo. Èmi ò kára mi kún olódodo, ṣùgbọ́n nítorí pé kí ni Ọlọ́run ti fi ìdí òótọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Èmi ò sí lẹ́ni tẹ́tù lè mọ yọ́ lẹ́nu mọ́ o. Ọlọ́run ti rà mí padà ní iye kan tí kì í di bàjẹ́, tí kò lábùkù nínú ìkàmọ́. Èmi ò sí lẹ́ni tẹ́tù lè yọ́ lẹ́nu mọ́. A ti kọ́ nípa ti pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Ẹ oore ọ̀fẹ́ ta ni kákò lórí ayé yín. Ya ẹ lọ run dànù, àti ẹ̀yin àti ilé àtọ́ àti gbogbo agbára yín, ẹ lọ ṣòfò dànù. Ya ikú yín ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di ohun tí wọ́n mọ̀ ń kéde rẹ̀ báyìí látàkókò yìí lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bí tẹ́ wà kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe jẹ́ kọ̀ọ̀kan mi, ohun kan ṣoṣo tó kàn mí ni wípé kí ni àánú àtòrò ọ̀fẹ́ ó ṣí dànù kó lórí ayé yín ṣe. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù. Ìjọba ti kọ́ nípa tèmi wípé kí ni ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Ẹni yòówù tó bá dìde yọ lẹ́nu fún mi, àní yóò rú dàgbà ara rẹ̀, àní yóò sì gidi dànù kó pátápátá nípa ọwọ́ ara rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àtúnfìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àní píparun Ọlọ́run pa àwọn ènìyàn búburú run, àgàgà àwọn tí wọ́n ń lúgọ níkọ̀kọ̀, àní láti mú kun láti mọ dènà àwọn olódodo. Olúwa, èmi ò ká mi kó lódodo, ṣùgbọ́n àní nítorí pé àṣà ti fi ìdí òótọ́ àtòdodo Ọlọ́run múlẹ̀ nínú ayé mi. Ọlọ́run ti fi ìdí òótọ́ àtòdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Àní àti Ọlọ́run ti rà mí padà ní iye kan èyí tí kì í díbàjẹ́ tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi, àní tí kò lábùlà tí kò lábà wọn tí ń ṣe irúbọ kan sọ àti ètùtù kan, èyí tí kò tún sí irúbọ àti ètùtù kan mọ́. Ẹni yòówù kò wù kèyí tẹ padà ní kì í gbọ́ kì í gbà tẹ ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn lọ́rọ̀ ayé mi sẹ́. Ìjẹ́ pé ojoojúmọ́ ẹ̀ sáà ń jí ni láì lákàkà láti mọ tura mú, láti mọ ráyè káàkiri lọ́rọ̀ mi fún ìyọlọ́ àti ní ayé mi àti okòwò tí ń ṣe tèmi. Mo ní ẹrún dànù, ẹ ṣòfò dànù. Àìgẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, àní ẹrún dànù, ẹ ṣòfò dànù. Ọ̀yá, ẹ jẹun àgbẹ̀mí, ẹ jẹun tí wọ́n bẹ̀ sí kéde kúrú yín. Ọ̀yá, láti àkókò yọ, àní ìsìn gbére, àní pé òde afẹ́ Jésù fẹ́ òjò, àní ká bẹ̀rẹ̀ sí kọ́ fún yín báyìí. Àní ìsìn gbére, à ń pàdé ẹ̀jẹ̀ Jésù, ẹ̀yà ká bẹ̀rẹ̀ sí kọ́ fún yín báyìí. Ní orúkọ Jésù Kristi, ilẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí fẹ́ ẹ̀jẹ̀ yín mu. Àní ilẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí kọ́ yín, tí kọ́ bẹ̀rẹ̀ sí kọ́ bẹ̀rẹ̀ sí sọ oúnjẹ rẹ̀. Ọ̀yá, láti kọ́ àní ẹ̀ṣẹ̀gbé dànù, àti ẹ̀yin àti ilé àti ìrọ̀jú gbogbo agbára yín. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù, ẹ̀rún dànù, ẹ ṣòfò dànù. Mo pa láṣẹ tó pé Ọlọ́run ti fìdí òótọ́ àtòdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìfìdí òótọ́ àtòdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù Kristi, èyí tó sì ń gbọ́ tèmi, tó sì fi ìdáhùn béèrè mi fún mi, èyí tí òun sì mú mi rí gbogbo tí ń ṣe ohun rere tí mò ń kọkàn mi gbogbo fún láti mọ̀ wá káàkiri. Bẹ́ẹ̀ ni èyí tó mú kí gbogbo ilẹ̀kùn ayọ̀ kó mọ̀ sí fún mi bí wọ́n ṣe ń kàn, èyí tí ó sì mọ̀ sí fún mi nígbà gbogbo, pàápàá jọ fún àwọn àṣepá tó tún ṣe fún mi nípa tó ń ṣe inú ayé mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, èyí tó fi ń kọ́ mi, tó fi ń bọ́ mi lójoojúmọ́. Olúwa, mo mọ rírì rẹ, mo sọ wípé o ṣe. Gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Ayérayé, mo dá gbogbo òyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Àjùlọ, mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Èyí fún gbogbo tí ṣe àṣepá ìrora ayọ̀ tí wọ́n ṣe ní ayé mi, fún òtítọ́ àti ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ ní ayé mi tó ṣe Kristi Jésù Kristi. Ìjẹ́ pé o sì mú ayé mi kó gba ìyanu pápátá gbogbo, ayé mi sì mọ gba ìyanu gbogbo lójoojúmọ́. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Èyí tó pé ayé mi ò tún gbọdọ̀ àmọ́ àti kúrò àti iṣẹ́ mọ́ àti òṣè mọ́ nípa àṣẹ àti fìdí òtítọ́ àti ọ̀rọ̀ múlẹ̀ ní ayé mi. Ọmọ ṣé Ọlọ́run ayérayé, àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo mọ lóore o, mo gbórúkọ rẹ, bàbá, mo sọ wípé o ṣe. Àní fún ìgbà ọ̀tun rere tí wọ́n mú kọ́ bẹ̀rẹ̀ ní ayé mi fún àṣepọ̀ tó ṣe rẹ̀, pàápàá jùlọ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n fi ń kọ́ mi tó fi bọ́ mi lójoojúmọ́ láti mọ járágbá nínú rẹ, láti mọ mú kí ìgbà ọ̀tun rẹ kó mọ jẹ́ tèmi. Àìkọ́ni dé bá ayé bẹ́ẹ̀ ni kí mo tún lè mọ wà rí ìmọ̀ òtítọ́ àtòdodo rẹ, kí mo lè mọ bàṣẹ sọnù kó níwájú rẹ, kó lójú ọ̀nà rẹ. Olúwa, ọmọ ṣe ológo jọ, gba ọpẹ́ àti ìyìn. Èyí tí mo ṣe kí Olúwa síwájú àti ọ̀yà mo gba ògo lọ, síwájú àti ọ̀yà mo gba ògo lọ. Wàá túbọ̀ jẹ́ bó ṣe jẹ́ agbára rẹ, iná mi mímọ́ agbára àti àṣà àtìmísẹ́ àti tóbi rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe kẹ̀ láti mọ kọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ darí wa, láti mọ sí wa ní ẹ̀yìn ọ̀tún, láti mọ mú àmọ́ ìfẹ́ àti òdodo rẹ. Ọwọ́ ọ̀tún àgbà tó wà ní Nàìjíríà láti mọ gbélé ẹnìkan wa lórí, láti mọ sùn, láti mọ bùkún ayé wa, ayé ẹnìkan tó mọ gba ìyípadà tuntun àti àwọn táwọn àgbà àti tí wọ́n gbọ́ tí wọ́n wà. Olúwa túbọ̀ jẹ́rìí wa láì gba ìbò ṣe àgbà sọ àṣẹ àtàgbà àti ní ẹ̀mí mọ́ ẹ̀kọ́ sọ̀kalẹ̀ kí gbogbo ògo yìí ó tó mọ jẹ́ bó ṣe tirẹ̀. Ó ṣe bàbá ìmọ̀ tó pé ètí bó ti ṣe bẹ́ẹ̀ tí ìlàmọ̀ ìlàmọ̀ gborúkọ rẹ̀ ga, ògo yìí láti pẹ́ ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ni fún Ọlọ́run, ọba tó dára sí èmi àti ẹ̀yin, ẹni tó ṣe bẹbẹ nínú ayé wa nígbà gbogbo. Pàápàá jùlọ, ògo ní forúkọ rẹ̀, nítorí pé kíni ó ń fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa.
Láti máa mú kí gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ tó ti ṣe fún ayé ẹnìkọ̀ọ̀kan wa kó máa wá sí ìmúṣẹ. Pàápàá jù tó ti ṣe fún àwọn ọ̀ràn ìṣáájú, ìyẹn àwọn bàbá wa bíi Abraham, Isaac àti Jacob ni, àti fún àwọn ọ̀ràn títẹ̀ ayé ìsìn gangan nípa ilẹ̀ rere àti ìpín ibi ilẹ̀ tísàn fún àti fún yín tó ti pinnu láti mú ẹnìkọ̀ọ̀kan wa dé. Ìjẹ́ pé yóò sì mú ẹnìkọ̀ọ̀kan wa dé bẹ̀ ní àtàlàáfíà. Á sì jẹ́ ẹni tó ṣe kíni, tó kù lẹ́ni tí ń gbọ́ ìlérí ṣùgbọ́n tó wà nínú ìmúṣẹ ìlérí látàkókò yìí lọ. Ẹ̀rí ayọ̀ wa yóò sì máa pọ̀ sí lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Má ṣe gbàgbé, Jésù fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ máa gbàdúrà láìsinmi àti láṣàárẹ̀. Gbọ́, má jẹ́ kó sú ọ láti máa béèrè fún àkọ́tún agbára, nítorí pé ayé tá a wà yìí tẹ́lẹ̀ lóòótọ́ ni wọ́n sọ pé ìjọba ọ̀run di ìfagbára, ayé gẹ́gẹ́ ó di ìfagbára gbé, ìjọba wà tún di ìfagbára gbé nìkan o, àti ṣeré inú ayé ó di ìfagbára. So agbára Ọlọ́run nìkan ṣoṣo ní sì fi lè ṣàṣeyọrí ní gbogbo ọ̀nà, ní sì fi lè mọ borí gbogbo ogun. Kò sí agbára kankan níbi kankan mọ́. Gẹ́gẹ́ bí olórin sọ pé kò sí ìgbàlà, kò sí agbára kankan níbi kankan. Lọ́dọ̀ Jésù nìkan ni agbára àti ìgbàlà wà. So jẹ́ ká jẹ́ ẹni tó ń gbàdúrà láìsinmi láṣàárẹ̀, jẹ́ ẹni tó ń béèrè fún àkọ́tún agbára láìsinmi láṣàárẹ̀. Ó sì rí i pé ojoojúmọ́ Ọlọ́run máa fìdí òtítọ́ àtòdodo rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀, nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí ayọ̀ àtògo ló sì máa jẹ́ tọ́lọ́run pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Atóbi jùlọ, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, àwímáyẹ̀hùn, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, onímájẹ̀mú ayọ̀, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, a panupọ̀, a mọ rírì rere, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé wa làwa ó mọ yìn ọ́, làwa ó mọ gbé ọ̀gá. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ògo, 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 ògo. Ìyìn àtọ́lá àti pẹ̀lú fún wa fún ọ, bàbá, ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ó gbé wa ró, ó sọ wa dára, ó ṣàṣepẹ́ èyí tó lógo tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n nínú ayé wa. Ayé wa bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́gà, inú ìṣe bọ́nú ṣe rere. Paríparí ẹ̀, ìjọba ọ̀run àdínkù ní bọ́sùn wa ní lọ́wọ́. Agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti àtìmí tá a nílò láti fi rin àrìnyè, láti lè fi ìjọba ọ̀run ṣe rere, ó yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá. Bẹ́ẹ̀ ni ó sì rí kò ṣe padà, gbogbo ògo àti ìyìn láti jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún
Àmín, àmín, àmín àṣẹ.